Níbo lẹ wà látàárọ̀? Àwọn ọmọ mọ́mí béèrè yín látẹ̀ nǹkan. Àwọn pásítọ̀ náà dúró fẹ́ sọmọ lórúkọ torí tí láyé ń dúró ní àwọn kẹta ní ẹ̀dáná bí ẹ̀dáná bí ẹ̀ náà kẹta ń gbóúnjẹ bọ̀ látẹ̀ nǹkan. Ààrẹ oúnjẹ àrí kankan látàárọ̀.
Kí ni wàhálà ẹ̀? Ṣé ọ̀rọ̀ oúnjẹ ló yẹ kó máa bá ẹni àbí kó dúró tọmọ tó bí?
Gbogbo èèyàn ló ń béèrè yín látẹ̀ nǹkan náà.
So eléyìí tí mo ṣe ń bíbá, mò ń gbá bọ́ọ̀lù ń ta ni. Anyway, wọ́n ti fẹ́ẹ̀ dé bí wọ́n wà ní junction right.
Ẹ má bínú, ẹ ṣáà pè wọ́n o, ẹ pè wọ́n kíyàwó, ẹ pè wọ́n o.
Ẹjọ́ ẹ̀kọ́ kí n ní kọ́ wá dáná bí kẹ́ kó gbogbo ẹran pamọ́, kẹ́ fi ṣòfò láàrin àdúgbò. Kọ́ wá dáná bí ẹran ò ní pé àwa ní kẹ́ máa bọ ẹyin sórí ráìsì fáwọn èèyàn. Èmi ò gbọ́n.
Ọmọ ti chop up gan. Wọ́n ó jèrè. Ọmọ ti chop up gan.
Ó dọ́kù lọ́sùn ẹ̀ ò tí change. Wẹ́ ìyẹn ò tiẹ̀ ní mí wọlé.
Ó ti gbàgbé tipẹ́tipẹ́, kí ló yẹ, báwo ló yẹ sọ̀rọ̀?
Ó fẹ́ máa pàtàn fún mi nísìn, ṣé tàn ló kù ẹ̀ kù báyìí?
This my náà ni. Constitution. Bisola Agbájé. Constitution.
Ẹ kú jókòó wa, ẹ kú jókòó daddy. A sì a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tiẹ̀ fún wa láàyè láti wà níbí lẹ́yìn, pé ẹ fún wa láàyè láti jókòó. Èmi náà mọ̀ pé ọ̀rọ̀ yóò tọ́ sí mi lẹ́nu, ọ̀rọ̀ obìnrin ni. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní obìnrin ló mọ ẹsẹ̀ obìnrin tọ̀.
Hey! Kí ló ń ṣe yín? Kí ló ń dùnnú yín náà? Àtòkè mo ti ń wò yín bọ̀. Tẹ́yìn méjì tẹ́ ń ṣe yánmayànmá játijàti rédèrèdè látọ̀kọ́ bọ̀. Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n yín tó ń sun aago mọ́wọ́? What's your problem? What's amusing you? Ẹ̀yin ọ̀dẹ̀ játijàti rédèrèdè yìí. Ẹ wà lẹ́yà ẹ̀yà. Ẹ wà lọ́fà ẹ̀fà. Ẹ wà ní fọnáfọṣu ẹ fọnátọ̀ ìgbàgbé iṣu. Will you just comport yourselves and come right inside now? Ẹ kọjá síbí báyìí.
Constitution. Constitution. This my náà ni. Constitution. Bisola Agbájé. Constitution. It is the constitution.
Bíọ́sọ́lá again. Kí ni problem bọ̀bọ̀ yìí báyìí? Oh my goodness.
My brother, follow the constitution.
Bíọ́sọ́lá, what's your problem? No, sọ fún mi, kí ni problem tó ní gangan gan? Because I keep wondering. Wait, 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 let me talk. Ah, kí ni ìṣòro ẹ náà? Every now and then you keep asking, asking, asking for money. Mi ò like ẹ now. Kí ló ṣẹlẹ̀ now? Okay, torí pé mo lọ sínú òtútù bẹ́ẹ̀ tí mo lọ fi gbogbo ayé mi ṣiṣẹ́, kí n wá fi gbogbo èrè mi kí n wá máa fi sìn ẹ́. What's your problem? Now listen to me, Bíọ́sọ́lá. I worked hard, I struggled kí n tó débi tí mo wà yìí. Ṣé o lọ́wọ́ tó lè fi ṣiṣẹ́ ni? Gbogbogbò àṣẹ máa bèrè lọ́wọ́ mi. Ah, wá, ṣé wọ́n máa ń sọ ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Because I'm your brother. Torí pé o jábúrò mi sìn, kí n fi gbogbo nǹkan tí mo ní kí n fi sìn ẹ́. Ẹ̀hẹ́n, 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 ẹ̀hẹ́n. I'm less concerned about that. Tí wọ́n nìyẹn, ìyẹn ò kàn mí. Wọ́n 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 wọ́n. My friend, kúrò lórí fóònù fún mi jọ. Ah. Kí ló ń ṣe ọmọ yìí? Ṣó ti rọra ìpín pọ̀ lè make ẹ ni? Ẹ́ ó má better kó lọ serious mọ́ life ẹ̀. Máa sọ fún mummy kán bá sọ̀rọ̀ ibi tó ti ń gbọ́, kó serious mọ́ life ẹ̀, kó má depend lérí èmi nìkan. Àbí tí ò bá ní mi àṣẹ̀gbọ́n kọ́? Á ṣá serious mọ́ life ẹ̀. Ah, ó dẹ̀ bá dé mi jẹ́ ṣá. Anyway, mi ní choice, máa ṣáà wá nǹkan kan máa send ẹ̀ sí, but lè má rí báyìí lọ. Better kí n bá sọ̀rọ̀.
Àǹtí Táyé, ọ̀rọ̀ dọ́wọ́ yín o.
Èmi ò tiẹ̀ lọ́rọ̀ púpọ̀ láti sọ. Ẹ̀bẹ̀ yìí náà làwa bẹ̀. Ẹ má.
Ẹ ìdó ìdó níbẹ̀, ìgbèrú bẹ́ẹ̀, ìgbèrú bẹ́ẹ̀ ni. Ṣé ọmọ ṣoṣo ń kó sí fún yín? Ń kó sí wàkówó sówó sí yín.
Ó sọ.
Mi ń kọ́.
Ó wà ní pálọ̀ mà. Ó lélẹ̀ mà.
Okay.
Wọ́n bèrè yín ta mà. Ọ̀rẹ́ yẹn ni mà.
Ó yá, lọ pè wá. Láàárọ̀ kùtùkùtù ní jáde báyìí. Ṣé wọn lọ lábọ́? Tí mo lọ wà important. Wọnú ọlá, kí ló ṣẹlẹ̀ láàárọ̀ kùtùkùtù?
Ọlájúwọ̀n ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi.
Kí ló dé, kí ló ṣe fún ẹ?
Wo, ọ̀rọ̀ Ọlájúwọ̀n ti dé level.
Wife, respect your husband now. Husband too, respect your wife now.
Honey, wait now. Dúró now.
Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni mo pè. Tí bá dẹ̀ ti ń pè yẹn, wà ní kí ló ṣẹlẹ̀, ṣé mo kọ́ tí mo fẹ́ sọ ni?
Inú ilé ni mo wà látàárọ̀, ojú ẹ̀ ni mo ṣe jí. Tí mo fi ń wẹ̀, tí mo fi ń múra. Mo wá jáde, mo wá ń lọ bí iṣẹ́ sí wá lé mi mú staircase. Ṣé o mọ̀ pé asọ́nilẹ́nu ló fẹ́ yà ìwọ obìnrin? Asọ́nilẹ́nu ló fẹ́ yà. Kí ló ń ṣe ẹ́ náà? Owó tó dẹ̀ ránjú tó ń pariwo yìí, iṣẹ́ owó òun fẹ́ lọ ṣe. Mo ní appointment láti meet up pẹ̀lú. Tí n bá miss appointment yẹn, ṣé màá rówó gbà? Ṣé màá rówó gbà?
Ṣé má bínú now, try to understand me now. Ah. Nípa kíní tí mo sọ fún yín lálẹ́ àná yìí.
Àtúwà ní sùúrù lẹ́yìn obìnrin. You are so daft. Gbà tó jẹ́ pé kò máa jókòó kalẹ̀ sílé ní full housewife, o ò ní lọ bí iṣẹ́, o ò lọ sóko, o ò lọ sódò, o ò ṣàbọ̀, o ò ṣe anything. Màá kọ̀ lọ, màá lọ máa pọ̀ ó wálé fún ẹ̀, máa lọ. Mo tún lọ bí iṣẹ́ òun ṣe o tún dí mi lọ́wọ́. Will you just get out?
Jẹ́ ṣáà pé mo fẹ́ lówó nǹkan tí mo jẹ fẹ́ lọ fún wa important. Jẹ́ now. Ah. Always come back on ṣe.
Ṣé yẹn náà wà ní? Ó lè jẹ́ pé stress iṣẹ́ lásán ló ń ṣe é. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ní mínì sẹ́mi. Kò ní mínì jọ rẹ̀.
Torí iṣẹ́, ó dẹ̀ ní torí iṣẹ́, ṣe bọ́kọ mi ni. Ah ah, ok, eléyìí náà tún kọ́.
Wife, respect your husband now. Husband too, respect your wife.
Ah ah, kí ló máa ń ṣe ọmọ Ọlájùmọ̀kẹ́ yìí náà?
Èèyàn máa pé kò ní pick call. Ó tẹ̀ tí kọ́ mọ̀ fún jù, tó bá yá ń sá máa bẹ̀ mí pé kí n má bínú. A wá máa pè mí padà. Má worry.
Mommy.
Welcome, guys. Ẹ̀yin ọkọ mi.
Yes, ma.
Bólẹ̀ tí wá ń bọ̀?
Ah, we just went on a stroll.
Okay.
Mommy, there's something very important we want to talk about.
Really? Okay.
Kí ló ń ṣẹlẹ̀? Mommy.
Ṣẹlẹ̀ bíi ti báwo?
Mommy, as we came back, Daddy is just angry and frustrated. I don't understand what's going on.
Ah, is that an issue? Eh? Ó lè jẹ́ work stress ló fà á náà. Ẹ má bínú. Ó yẹ kí tí mo dájí yín lánàá kó tó dé ni. Eh?
Even if it's stress, is it our fault?
See, don't take it serious. You guys should come and eat. Come and eat your lunch. Your food is on the dining, guys.
Mommy.
Come, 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 come.
Wo, gbogbo eléyìí ò ní mí ní sẹ́mi jàre, kò nítumọ̀. Ṣé kí n sọ kankan fún ẹ? Láàrin gbogbo wa, ìwọ ló sì ní luck jù.
Mi ò luck bí báwo? Wọ̀rọ̀ tó ń sọ.
Tọ́rọ̀ mi bá wà kó sọ.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Báwo ni, sister?
Ẹ káàsán.
Ẹ kújọ́ mẹ́ta. Hello.
Ọjọ́ kan pẹ̀lú sir.
How are you? Ẹ ṣé.
Èmi tí wàá fi ẹjọ́ ara mi sùn kà báyìí.
Wọnú ọlá, kí ló ṣe é? Má má parẹ́ ẹ̀. Kí ló lè tó iná?
Ah, Ọlájùmọ̀kẹ́, iná ń jó mi lábẹ́ aṣọ. Iná ń jó mi lábẹ́ aṣọ, òde ní kí ló lè tẹ́lẹ̀ iná. Wọlé dá mi.
Iná ń jó ẹ lábẹ́ aṣọ. Wo, kò tí ì yí ẹ. Tó bá máa yí ẹ, wàá mọ̀ pé ìwọ ló ní luck jù. Ìyábọ̀, ó dàbí pọ́kàn rẹ̀ mi ń gbóná. Kàn bá mi bomi tútù wá fún jẹ́ kó mu omi.
Omi? Omi bíi ti báwo? Wo, àdúrà ọ̀rọ̀ bàǹtàbàǹtà tí mo sọ sílẹ̀ yìí, ọ̀rọ̀ omi ló wá kàn. Ṣé mo sọ fẹ́ pé mo fẹ́ mu omi ni? Wá sí mi, mo ti fẹ́ máa lọ. Mo ti fẹ́ máa lọ. Ṣé bí nǹkan tó fẹ́ sọ nìyẹn? Ẹ́, nǹkan tó fẹ́ sọ nìyẹn. Ládùúrà ọ̀rọ̀ tí mo sọ ìwọ̀n nǹkan tó sọ sílẹ̀. Wá sí mi.
Wá jókòó. Má lọ, wá jókòó. Mo ní kó jókòó, ṣó le tó yìí ni? Kò tí ì le tó báyìí náà. Ìyábọ̀
Ọlájùmọ̀kẹ́, ó le jù yẹn lọ.
Ní sùúrù, ṣó ti rí ara tí mò ń fèsì ní? Ìyábọ̀, gbomi wá náà, bọ́mọ yóò rọ́ mi mú, ọ̀rọ̀ mi ni.
Ẹ kú jókòó mà. Ẹ kú jọ́ mẹ́ta mà. Ẹ ra mà.
Ó ṣe díẹ̀.
Oníwọ̀n wọn. Ṣé mi ní kí n bú fún ni?
Ẹ má bínú mà.
Mi mú mi.
Ó yá, jẹ́ kí n sìn ẹ́ tó bá mọ̀ mi.
Constitution. Constitution. This man on. Constitution. Bisola Agbaje. Constitution.
Fọláṣadé, don't tell me that.
Okay.
Don't tell me that.
Okay.
Kí ló
Mo ní báyìí lọ ìṣe. Ọmọ yẹn á máa mú lọ ní.
Lọ sí ibo? Ó ní kò lọ anywhere.
Ọmọ gbọ́dọ̀ tọ́jú màmá ẹ̀. My brother, follow the constitution.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà o, mo lálàá pé mummy ẹ fẹ́ pa ẹ́.
Mummy fẹ́ pa mí? O lálàá pé mummy tèmi fẹ́ pa mí?
Yes.
Babe, ṣé o jẹun lálẹ́ àná kó tó
Ṣé mo pàlà mi máa ṣe?
Alẹ́ máa ń ṣe pé.
Nǹkan tí mo rí inú àlá mi nìyẹn.
Ṣé o jẹun kó tó sùn ṣá?
Babe, I'm serious about it.
Stop it, jọ.
I'm serious about it, babe.
Mummy tèmi fẹ́ pa èmi.
Babe, listen to me. I'm serious.
Something must be wrong with you.
Tobi, Tobiloba, listen to me. I'm serious about it.
Ṣé ló lè rí lágbo lè rí kan ti bí kì í tó rọjú wá síbẹ̀ sí iye gbàdúrà dá mi lóhùn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ọmọdé ò ní mọ orí jẹ kó má ra lọ́wọ́.
Ẹ uleri ni tí ti jẹ orí ni ẹ sùn lórí ẹni bẹ́ẹ̀ o. Èkìtì lọ́gọ́.
Ìyá tóbi lọ́ba.
Ẹ̀rí Èkìtì lọ́gọ́, Èkìtì lọ́gọ́ gbẹ́jọ́, Èkìtì lọ́gbọ́jú kí n bá pé kí tó ní ìsọ̀gbọ̀n gí olóde ajá níbẹ̀ lónìí.
Ìyá Tóbilọ́ba, agídí náà ṣáá ni, agídí náà ṣáá ni. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ogun òtẹlẹ lọ́ máa fi tó. Ṣé o ti gbọ́, Tóbilọ́ba? Sùúrù la fi ṣe o. Ṣé o ti gbọ́ báyìí?
Bàbá mi gbọ́, mi gbọ́, mi gbọ́. Yìí náà ìgbọ́ bí ṣe sọ lẹ́nu yìí, ìyẹn àná mi yẹn wúra náà ni. Bó ṣe débè ní ẹsẹ̀ yìí rí bó lẹ sọ pé kí wọ́n jẹun wá àgbègbè jẹun débè ìgbà yìí náà sọ ìyẹn ọkùnrin o, ẹgbọ̀rọ̀ yẹn, ẹgbọ̀rọ̀ ẹnu mi o. Àǹtí náà wá gbà lẹ́nu ẹ̀ àwọn ọ̀rìn kìíní kan sọ pẹ́sẹ́ kìíní kan ṣe. Ibo yìí ibo ní ti wá kí n lòkùn lọ́rùn kí ni mo gbọ́ ọ̀dọ̀ ọ̀dọ́ bá ní wo mẹ́fẹ̀ẹ́ ní sí mẹ́fẹ̀ẹ́ ní sí o. Ṣé lè gbá lẹ́nu mọ́ mi ṣe sọ ni? Kí yẹn máa sọ pé òun lálàá lálàá jọ́ òun ló di Joseph alálàá Ọlọ́run sọ̀rọ̀ sí mọ́ mi. Láyé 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 kò kẹ́tẹ́ lọ́kọ́ bọ́ọ̀tà wọn ṣe wá kọ́kọ́kọ́kọ́kọ́ jáde lọ.
Tóbi, aṣọ mi dàbí ọ̀sán gangan wọ́n èyí kì í rọjú asílàtú lékè tàbí síbẹ̀ kì í rọjú ọ̀tọ̀ kí kì í fọ̀gàn náà síbẹ̀. Ìyá lọ, ìyá lọ, ìkílẹ̀ tó oṣù tètè dìde máa ṣègbè sọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dúró tì?
Sọ̀pọ̀nà jà o, sọ̀pọ̀nà jà kí máa jáde níbẹ̀ kíákíá. Kí ló dé? Kí ni mo rà lọ́wọ́ mi? Kí ni jẹ́ mi sí mi nílé mi? Wọ́n ìyàwó rẹ̀ lálùbáríkà náà bá mi pèsè kọ́ ọ. Ìyá mọ́kùnrin rẹ̀ lè bá wà fún ọ.
Ìyá Tóbi, Eléyìí tẹ̀ ẹ̀ ṣe yìí ó ti pọ̀ jù.
Sọtí gbọ́. Lẹ́gbọ́n.
Agídí yóò dáa. Agídí tí wà pẹ̀lú ọmọ ẹni ṣe yóò dáa.
Já wọlé, já wọlé.
Bá mi bí a mi tẹ̀lé ọ.
Ìgbẹ́ máa jù mí lẹ̀ lórí ìjókòó. Ọ̀dà.
This my own Constitution. Bisola Agbaje. Constitution. It is a constitution. Ìwé òfin ní constitution. Oh yeah, constitution. Ìwé òfin ní constitution. Ah, ah, ah. Constitution. Father must take care of family. Constitution. Family. Constitution. Husband must take care for his wife. Constitution. Of his wife.
Mommy, I have a question. Why is it that boys break girls' hearts?
Ọmọ mi ti ní boyfriend.
No.
No. Báwo ló ṣe mọ̀ pé boys break girls' heart?
We watch it in movies.
In the movie. Tó bá tiẹ̀ ní eré ọmọdé lẹ́yìn fi gbogbo ẹ̀ ṣe. Ṣùgbọ́n abẹ́tà kó má ní, kó má yẹ kán ba ayé ẹ jẹ́. Ó gbọ́ mi, kó má jẹ́ kán sọ ẹ́ dìdàkudà. Kó má yẹ kán bá ẹ láyé jẹ́ fún mi. Kó dẹ̀ kọjú mẹ́kọ̀ọ́ ẹ̀ torí ntọ́ bá rán ni lọ sóko lọ ṣe lèèyàn ń ṣe. Torí tó ń béèrè iye mi ọmọ bí tó ti rí ọ̀rọ̀. Dúró. Come, I'm talking to you and you are pressing phone. Are you okay? Eh? Is that what you have in your brain? Is that what you have in your brain? Is that what I send you to school to do? And you said, where did you see it? On the phone, online. Don't worry, I will know what to do to you. I'll ban you on phone for 2 weeks. Get out. I don't want to see you. Get out!
Constitution. Constitution. This my own. Constitution. Bisola Agbaje. Constitution.
Mo ní kò bẹ́ẹ̀ ni wọ́n ṣe wọ́n bí mi ò láì má stress mi, má stress mi.
Kí ló lè máa ṣe báyìí?
Má tẹ̀ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, báyìí má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo kí ló ṣe fún ọ? Má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Ṣé pẹ̀lú tẹ̀ máa fún respect mi? Mo náà mọ̀ tẹ̀lé wa, mo jẹ́
Àsọkọ mi, kò dẹ̀ sí ìlú fẹ́ ṣe ti pé ká mọ̀ mọ̀ ẹ́ ká máa mú lọ ni.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, èmi mo bímọ mi o, èmi mo lọ́mọ mi. Nǹkan tí bá fẹ́ ló máa bá mi fẹ́, nǹkan tí bá fẹ́ ló máa fẹ́ ló máa bá mi fẹ́, nǹkan tí bá gbà ló máa bá mi gbà. Ṣé ọ̀rọ̀ ìwọ what's the problem? Kí ni tiẹ̀?
Ọmọ tó bá bí èmi náà ni mo ní.
Selfish interest ẹ ló wọ́ọ̀rì ẹ.
Ọmọ tó bá bí èmi náà ni mo ní.
Báwo ló ṣe jẹ́ tiẹ̀?
Tèmi nìkan tó ní, èmi náà ni mo ní.
Báwo ló ṣe jẹ́ tiẹ̀?
Àní nǹkan tó ní sẹ̀.
Ẹ ṣàlàyé báwo ló ṣe jẹ́ tiẹ̀.
Nǹkan tó jẹ́ tiẹ̀ nítorí pé ẹyọ kan náà ni wá.
Kò lọ pẹ̀lú ọmọ sọ yẹn, kò lọ anywhere.
Kò lọ síbo? Ṣé o ti gbàgbé pé ọjọ́ tó ti dìísẹ́ láti fẹ́ mi látijọ́ dìkan náà nínú ilé yìí?
Really?
Bẹ́ẹ̀ ni.
Ibi tó fẹ́ gbà ọ sí mi nìyẹn. Màá sọ fún ẹ pé bá ṣe dìkan yẹn, ah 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 ah, ó ti gbàgbé ni pé tí àparò méjì bá ba lérèbè, ìka ga jù kan lọ. Mo ga jù ẹnu lé because I am your husband and I'm Fọláṣadé, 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 nǹkan tí bá fẹ́ ló máa bá mi fẹ́ o. Kò lọ anywhere pẹ̀lú wa. Ọmọ sọ fún ẹ.
Mo ò bẹ́ẹ̀ jiyàn sí. Mo in fact, mi ò bẹ́ẹ̀ jiyàn sí pé o kì í ṣọkọ mi. Mo ò dẹ̀ sọ pé o kì í Ṣadé orí mi.
Ẹ kí ló wá
Nǹkan tí mò ń sọ láti sọ fún ẹ ní pé báyìí ń lọ ìṣẹ́, ọmọ yìí ń tẹ̀lé wa.
Ẹ tá bá ti wá ń lọ, tèmi bá lọ mú pamọ́ síbi tí mo fẹ́ mú pamọ́ sí, kó lọ mú bẹ̀.
Ẹ Ò ní try yẹ.
Yes. Lémi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Lémi.
Ò ní bá mi try yẹ.
Fọláṣadé fẹ́ máa bá mi drag àbí?
Drag kí ni? A ní nǹkan tí mò ń sọ fún ẹ ní pé tá a bá ti lọ, ọmọ yìí ń tẹ̀lé wa lọ.
Kò lọ anywhere.
Kò sí nǹkan tó fẹ́ ṣe sí.
Kò lọ ẹ, ó máa wà ó selfish ṣá.
Ìwọ gan fún ara ẹ ló selfish.
Mo dẹ̀ bẹ̀ pé selfishness ló ń dà ẹ́ láàmú, ọmọ yìí ò tẹ̀lé wa lọ anywhere.
Ìmọ̀ wọn tara ẹni nìkan ló ń dà ẹ́ láàmú. Ṣé o mọ̀ ni ìmọ̀ wọn tara ẹni nìkan ìkan ní kíní yìí o mọ̀ yìí pé ìkà ló fẹ́ fi ṣe. O mọ̀ yìí pé ìkà ni ẹ́, èèyàn bí dẹ̀ ni ẹ́ pẹ̀lú. Má jẹ́ ń tàn ẹ́, ọmọ yìí ń tẹ̀lé wa lọ, kò sí nǹkan tó fẹ́ ṣe sí.
Ó mọ̀ kó tó máa ṣe báyìí.
Kí ni kì í ṣe?
Kó di sáyà ẹ̀ ń sìn, kó di pamọ́ sáyà ẹ̀ ń sìn láti time tàwa, di pamọ́ sáyà ẹ̀, àbí kó lanu kó jù sẹ́nu ẹ̀, kó fi pamọ́ síbẹ̀.
Kí n lanu Kò sí wàhálà.
Òun dra pẹ̀lú mi. Ẹnu ẹ̀ lájọ wa yẹn.
A ní kò sí wàhálà.
Àbí kò lọ anywhere.
Kò sí wàhálà.
Kò lọ anywhere.
Kò sí wàhálà. Èèyàn burúkú ni ẹ́, àgbàyàdẹ ni ẹ́ pẹ̀lú, ìka èèyàn ni ẹ́. Kí ló dé tó burú lọ́kùnrin báyìí? Ìkà ni ẹ́.
Ìwọ ló burú lọ́kùnrin.
Ìkà ni ẹ́. Ìkà ìkà ni ẹ́, àgbàyà òṣì.
Ó wà lára ẹ, wò ó wà lára ẹ, nǹkan tí bàbá ẹ pò lórí ọ̀rọ̀ yìí dúró kó gbọ́rọ̀.
This man náà ni constitution.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, màá pè yín padà, ẹ jẹ́ kí n pè yín padà. Mọ́mì, mọ́mì, ṣẹ́gbọ́n nǹkan tó sọ pé ọmọ yín ṣe?
Ẹ kí ló ṣe?
Ọmọ yín tún ti ń na ìyàwó ẹ̀.
Ó na ìyàwó ẹ̀? Báwo nìyẹn ṣe wá kàn ẹ́? Yọ kúrò lọ́nà fífi jàre.
Bó ṣe mọ̀ ipò obìnrin lèmi náà, èmi náà máa má rì. Ok, nǹkan tó fẹ́ kémi náà lọ máa fèsì nìyẹn àbí? Ok, kò sí wàhálà.
Constitution. This man náà ni constitution. Bisola Agbájé.
Hello. Awo. Károdò kásùn kí lára lè fẹ́ mu. Látàárọ̀, Ṣẹ́gun, látàárọ̀ tó ti dá mi dúró síbí báyìí. Kí ni gbogbo eléyìí náà? Károdò kásùn kí lára lè fẹ́ mu. Mo dẹ̀ dá mi dúró síbí báyìí látàárọ̀, mo kàn jókòó mo retí ẹ. Ẹ́ ah, ò ń bọ̀, kò sí wàhálà o, mo ń dúró o. Lọ́dún tuntun, ọdún tuntun, kí ni gbogbo eléyìí?
Wife, respect your husband now. Husband too, respect your wife now. Everybody respect yourself. Constitution is a constitution.
Ta lélẹ́yìí? Hello. Oh, good morning. Yeah. Bàbá àbèjì náà lè ń bá sọ̀rọ̀. You mean they are misbehaving over there? Ah, ilé ni àpótí ń jókòó dèdè. Àwọn náà ti ń bọ̀ náà ìjà báyìí, ń bọ̀ náà ìjà báyìí. Ibi náà máa dé bá mi, Ọlọ́run aṣọ wọn dé láyọ̀. Ah. Is it because they are getting everything needed on a platter of gold? Tó bá jẹ́ pé àwọn náà jíṣẹ́ jìyà tí wọ́n jẹ́ ọmọ àtàpàtà bíi tèmi báyìí, wọ́n bá mọ̀ lọ́rọ̀. Tí mo mọ̀ nǹkan tójú mi rí kí n tó débi tí mo dé nú ayé. Thank you very much for the information anyway. All right. Ebi náà máa dé bá mi. Ṣebí ilé ni àpótí ń jókòó dèdì. Kò sí wàhálà. All right, thank you very much. Okay. Kí làwọn ọmọ ìfì mi pè nà?
This man on. Constitution.
Yeyeyeyeye, Ọlájúwọ̀n ọ̀rẹ́ o. Ọ̀gbẹ́ni, fimilẹ̀ fimilẹ̀ jàre.
Má bínú, má bínú, má bínú. Láwọn kọ̀ọ̀kan tí mo sáré ń rán, tí mo sáré ń ṣe, má bínú jọ.
Wọ́n bó ṣe ń sọ̀rọ̀ òṣì lẹ́ẹ̀kẹ́ òṣì, tó ń sọ̀rọ̀ ìyà lẹ́ẹ̀kẹ́ ìyà. Wo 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 wo, ọdún tuntun la wà yìí o. Èmi ò ṣiṣẹ́ yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́ mọ́ o. Ṣó ti yí ẹ? Tó bá mọ̀ pé wọ́n ṣe fẹ́ máa ṣe gbogbo ètò ṣe ń last year yẹn, kó tètè yá, jẹ́ kí n mọ̀ sí kí ni gbogbo eléyìí náà.
Bínú ọ̀rẹ́ mi, sọ pé mi náà kò ṣe báyìí tẹ́lẹ̀. Àwọn ọba àwọn náà ti ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ náà tẹ́mi náà ti fi ẹlẹ́ tí mo
No, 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 Ṣẹ́gun, this is new year. New year, new resolution ni. Àtòkèrè báyìí lójú títí ti mẹ́kún sun. Eh?
Etí tó bá gbà ló gbọ́dọ̀ gbà bọ̀. Mo sọ fún àwọn people ní kí wọ́n á rí àwọn o. Mo dẹ̀ ti lọ síbẹ̀, mo lọ rí wọn lé ní bí mo ṣe kú ń bẹ̀. Mo ti wà níbẹ̀ láti ìrọ̀lẹ́ tí mo ti ń jókòó díẹ̀ wo time tó tó yọjú.
Má bínú, má bínú bọ̀.
Actually, nǹkan tí àwọn client yẹn sọ ni wípé.
Ká tó sọ anything, ọ̀nà fún mi ti dry, please.
Ọ̀nà fún ẹ ti dry bẹ́ẹ̀ tí ẹ rí.
Now, kí wàá ní next thing to do?
Ẹ mo ti bá ẹni yẹn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní kò sí wàhálà pé ká wá fún àwọn ní sample, káwọn go through àwọn samples wa, so àwọn lè mọ báwọn ṣe fẹ́ order. Okay. Ah! Ó làágùn.
Ọmọ pé bẹ́ẹ̀ ni títí wọ́n rí nígbà nǹkan tó bá ọ̀dà fún máa tutù ní.
Bẹ́ẹ̀ ni wọn náà wà á lè mọ bá ṣe fẹ́ ṣe o, wà á lè lọ submit àwọn samples yẹn. Tá bá ti lọ submit àwọn samples yẹn and.
Sorry, sorry. Sorry, eh?
Hey!
Ọ̀rẹ́, kí ló dé? Kí ló dá lórí Já mi náà, kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́gun. Ṣẹ́gun, ó ti yé mi.
Kí ló yé ẹ?
There is no how a leopard can change his colour. You are a very stupid person. Mo pè wá sí báyìí ká wá discuss the business nínú ọdún tuntun.
Ẹ as in discuss business.
Ìwọ ń wo obìnrin, òun wo bọ̀bí, òun wo bọ̀bí. Ó mọ̀ pé gídé ẹyẹ fò ni wọ́n. You are very stupid. Ọ̀rọ̀ ẹ ti yé mi. You are very stupid, idiot.
Júwọ́. Júwọ́. Dúró ọ̀dẹ̀, dúró náà.
Constitution. Ismail náà ni. Constitution. Bisola Agbájé. Father must take care of family. Family. Husband must take care for his wife. Of his wife. Ọmọ gbọ́dọ̀ tọ́jú
Who is that?
Tọ́jú bàbá. Ọmọ gbọ́dọ̀ tọ́jú
Welcome.
Yeah. Báwo ni?
Ṣé kò síta ètò ìrìn lálẹ́?
Tí mi ò lè wálé ní time tó bá wù mí ni. Èmi sáà ni mo nílé mi. Ẹ́?
Ṣé tún máa bẹ̀rẹ̀ lálẹ́?
So nǹkan tó ń expect nìyẹn. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kọ́nà gbà bẹ̀ lálẹ́. Ọ̀tọ̀ níbi tọ́nà gbà.
Ismail náà ní Alùbáríkà. Bisola Agbájé bẹ́ẹ̀ ni. Ẹ̀rín ìkà ẹ̀rí ó bẹ̀. Constitution. Ìwé òfin ni constitution. Oh yeah, constitution. Ìwé òfin ni constitution. Ah, ah, ah. Constitution. Constitution. Constitution.
Mo mọ mi ò wá síbi iṣẹ́. Ah, mo wà lé, mò ń jayé orí mi. Mò ń jayé orí mi, mi ò wá síbi iṣẹ́. Ó di Wednesday kí n tó resume, èmi àti Dr. Adéyanjú. Yeah. Ah, ọmọ, wo bí mo ṣe wà, mo kàn wà lé, mo ń cruise, èmi fúnra mi, fúnra mi, fúnra mi. Àǹkárá àǹtí ẹ Bọ́lá Tító, girlfriend tiwa. Ẹ aṣọ, oh serious, girlfriend tiwa, girlfriend tiwa, àǹtí ẹ Bọ́lá Tító. Àǹkárá birthday ẹ ni mo wọ̀. Àǹkárá yẹn dẹ̀ fine tó bá ní bó ṣe rí lára mi. Mo wá no, mo dàbí ìkan náà àwọn corper tí wọ́n ṣẹ̀ṣẹ̀ post wá sí Nàìjíríà. Oh, get rẹ̀.
Wife, respect your husband now.
Wednesday sure, Wednesday sure. I'm coming.
Everybody respect yourself.
Èmi àti Dr. Adéyanjú la jọ wà bí iṣẹ́ Wednesday, máa wá. Máa wá ní Wednesday.
Daddy, I want to see you.
I'm all yours. Yeah. Can we talk here or go inside? Okay, let's go. Yalla. Let's go and talk.
Constitution. Ismail náà ni. Constitution. Bisola Agbájé. Constitution. It is the constitution. Ìwé òfin ni constitution. Oh yeah, constitution. Ìwé òfin ni constitution. Ah, ah, ah. Constitution. Father must take care of family. Constitution. Family. Constitution. Husband must take care for his wife. Constitution.
Ọ̀fìn wife. Ọmọ gbọ́dọ̀ tọ́jú bàbá. Tọ́jú bàbá. Ọmọ gbọ́dọ̀ tọ́jú màmá ẹ̀. Ha ha ha. My brother follow the constitution. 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 Wife, respect your husband now.
Báwo ni? Ẹ ní kí n pè yín. Ọ̀, ṣé irun yín tó ṣe ready láti ìgbà wo nìyẹn tó ti bá yín ṣe dáadáa? You pay me double when you come around. Torí ẹ máa like ẹ gan. Okay, you're bringing another one. Ẹ wá wọlé, àwa gan wà lè fún yín, kò sí wàhálà. Ah, okay sis. Yeah, thank you so much. Ẹ ṣé gan ni. All right.
Ayé lòlú ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ẹ̀dùn agbórígi rétérété o. Ọ̀kan ṣoṣo ní bàbí èjì ló wọlé tọ̀ mí wá ẹ̀ẹ́kẹ́dùn jọ bí. How you guys doing? How is everything?
Father must take care of
So how you guys coping over there with the little peanuts I'm sending over to you? How you guys managing?
Well, you sent us to school. We are there to learn.
Bẹ́ẹ̀ sì rí, èmi ló jọ.
And your uncles and aunties are there, so they send us small money too.
Yeah, I know.
My brother follow the constitution.
No problem. I have my reasons. With time you get to know. Ṣé mo wí pé ọmọ atẹ́rọ̀fọ̀ dìde ni? I should not be getting everything on the platter of gold just like that. So kẹ́lẹ́ mọ̀ pé ohun tí a kò bá jìyà fún kì í tọ́jọ́, ohun tí a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Ẹ pẹ̀lẹ́, I feel at home. Very soon I will take you guys out, you go and shop, you get.
Ó dàbí pé òótọ́ ni Ọlájùmọ̀kẹ́ ń sọ.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́ kú àtàárọ̀.
Èmi ni ọ̀rọ̀ Ọlájúwọ̀n yìí. Ọ̀nà akọ mi mọ̀ ṣe.
Kí ló wù wọ́n fún èmi náà jọ? Wọn ò já fún ẹ jẹ. Ọmọ tó bá ti dá ní ti bàbá ẹ. Èyí tó bá kò ní ẹ̀ka tó, ìfún ìyá ẹ̀ ló já jẹ. Hope you guys are good. Are we good to go out?
This man on. Constitution. Bisola Agbaje. Constitution. It is the constitution. Ìwé òfin ní constitution. Oh yeah, constitution.
Hey, my God. Bẹ́ẹ̀. Mọ́mí. Ẹ wá ṣe tí lè wo ìwọ̀kuwọ̀ ti wá báyé àwọn ọmọ ìjẹ́.
Kí lẹ́yìn ṣe?
My dear, Abímbọ́lá, báwo ni?
Wọ́n okay.
Ah ah. Ṣó fẹ́ rìn òwò ni?
Mọ́mí, ẹ kì í tọ́jú ara yín. Ẹyin, ẹ mú ẹyin kẹjẹ. Ẹyin ó dáa fún àgbàlagbà, ẹyin kan lójúmọ́ kan.
Ẹ ṣe, ṣe gan. Ẹ ṣe gan ni.
Mọ́mí, mọ́mí, tí ẹ bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní ọjà tí mo lọ lánàá.
Bí ti báwo?
Constitution. Constitution. Respect is reciprocal. Constitution. Make you do your right now. Constitution. Everybody do normal. Constitution. This man no ní àlùbáríkà. Bisola Agbájé bẹ́ẹ̀ ni.
Bá mi rajà. Ẹ káàsán. Ẹ káàsán o. Ẹyin, èló ni ẹyin?
8,000.
₦8,000 ní crate ẹyin. Èló ni jálẹ̀?
Jálẹ̀ 7,500.
Kò gba 4,000.
Ẹ jí gbé. Ẹ wá jí gbé.
Ẹ má bínú.
Ẹ bẹ̀rẹ̀ ara yín. Ẹ kó ṣì dànù. Kí lẹ̀ ń bá ká? Ẹ mọ̀ pé ìlówó lọ́wọ́ lẹ wá sọ́jà. Ló fòṣì. Yanyanyanyan. Ẹ wá jí gbé 4,000 kọ́ 2,000 lẹ̀ bá nà. Wọ́n ṣe máa rìnrìn òṣì káàkiri nìyẹn. Wọn lówó lọ́wọ́, wọn ń wọ́jà. Àbẹ́ ẹ̀ máa gbọ́ 4,000 ẹyin. Ẹ hàn pé mò ń jí gbé ní títì ni.
Ẹ káàsán o. Mo fẹ́ rẹ ẹyin.
Fẹ́ rẹ ẹyin. Crate kan àbí?
Èló ni crate?
Crate 8,000.
Kí ló dé?
Iye ènìyàn sísá mi bá mi rà.
Kò gba 4,000.
Ó ṣẹ̀yìn mi o, àmọ́ ẹ̀ṣẹ̀ jáde rẹ̀ kí n sábẹ́ fún mi.
Kò ń ṣe crate kan mo fẹ́ rà, ẹ fún mi ní half.
Half crate lẹ fẹ́, no problem. So then máa wá bá mi rajà next time.
Kò sí wàhálà. Àwọn tó tóbi ni kẹ́ fún mi o.
Ẹ tún wá tí tóbi.
Ẹ mẹ́lẹ̀.
Kò sí problem. Má bá yín kó sí so that next time má bá mi rajà dáadáa.
Kò sí wàhálà.
Ẹ padà wá next time o, kí wá bá mi rajà.
Ẹ fi sí.
Àá, ṣé wọ́n fi sẹ́yìn ni? Mo kọ́ máa ẹ̀yìn tiẹ̀ ó ti wà fancy already.
Ẹ ṣé.
Alright, ẹ ṣé gan ni mà.
Ó dàbọ̀.
Alright, ó dàbọ̀.
This my own Constitution. Bisola Agbaje. Constitution. It is a constitution. Ìwé òfin ní constitution.
Ìwà àwọn èèyàn lórí yẹn. Different people, different character. Ìwà wa ò lè dọ́gba. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Okay. Ọmọ gbọ́dọ̀ tọ́jú bàbá. Tọ́jú bàbá. Ọmọ gbọ́dọ̀ tọ́jú màmá.
Baby, It miss me.
My love. I'm missing you already now.
Sure, I know, I know, I know. But you know what? Wait, wait. Bó ṣe ń sọ èmi gan dàbí ẹni pé kájọ pass night.
Ó yá now.
Ẹ̀bùn mo ní lè dúró.
Why?
Ó mọ̀ pé mo láti délé náà.
Ilé òṣìwò ló ń lọ létẹ́ pé ò ní peace of mind ni.
I know, but kò sí bó ṣe lè kó rí. Ó mọ ọ̀rọ̀ family. Ọ̀tọ̀ níbi tó máa take ọ̀rọ̀ yẹn lọ. But I will promise you something. Let me promise you something.
What?
Eh? Very soon, ìwọ náà máa wọlé.
Oh, I can't wait, baby. Babe, má gbàgbé tí bí yẹn o.
Ah, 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 ah.
I trust you.
Yẹ kó máa pé yẹn sure.
I love you, baby.
Yẹn sure. Wàá rí alert láìpẹ́.
I trust you. Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
This my own Constitution. Bisola Agbaje. Constitution. It is a constitution. Ìwé òfin ní constitution.
Ẹ gbà mí, kí ni gbogbo eléyìí? Ìmí ẹran di èèyàn. Ah! Ah! Irú ọmọbìnrin wo Ọlọ́run jogún fún mi torí Ọlọ́run? Èmi gan tí mo làágùn kọ́lé kékeré ni mo ra gbé síwájú inú ilé mi. Ah! Hey! Àbẹ́ ìwà gbà mí ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ni ò ṣẹlẹ̀? Kí ni eléyìí?
Kí ni eléyìí báwo nínú ilé mi?
Ilé ta ni?
Fọ́tò mi nínú ilé mi.
Dúró ná, ìwọ náà fi wọn ra wọn wò. Èmi tí mo làágùn tí mo iṣẹ́ kọ́lé gan kékeré ni mo ṣe. Ó wá lọ gbé rádaràda ìwá sínú ilé fún mi.
Ọ̀gá, ìwọ fún ní ìtẹ́lọ́rùn tó tẹ́ lọ́rùn ló ṣe, tó tẹ́ mi lọ́rùn ni mo ṣe.
Èmi ni mo làṣẹ inú ilé mi, gbé fọ́tò ẹ̀ lọ síbòmíì. Ìwọ tó yẹ pé mo fẹ́ wá sínú ilé yìí ni, ó wá gbé fọ́tò ńlá wá sínú ilé fún mi. Lórí ọwọ́ wo nìyẹn?
Ah! Ah! Oh!
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé kó tó fàyọ̀ lè wọ́n tó? Ikọ́ tó bá mi try yìí.
Nínú ilé tó yá mi lọ́wọ́ kọ́ àbí?
What?
Wà á kẹ́rù ẹ̀ wá lọ ní.
Ọlábọ̀dé. Ọlábọ̀dé nínú ilé Kẹ́mi dákẹ́.
Keep quiet! Mo ń sọ̀rọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Kẹ́mi.
Ah, ẹ gbà mí. Ó wá tà á. Èmi tí mo làágùn kọ́lé. Gbé fọ́tò ẹ lọ síbò mi jàre, kì í ṣe oúnjẹ tèmi ló bá gbé fọ́tò eléyìí sí.
Wọ́n mọ̀ kọ́. Okay.
Okay kọ́.
Uncle.
Nonsense.
Okay, uncle.
Tààrẹ lọ jàre.
Ọlábọ̀dé. Ọlábọ̀dé.
Gbé fọ́tò àgbà sínú ilé fún mi. Èmi tí mo ní ilé mi gangan, tí mo sweat, tí mo kọ́lé fúnra mi. Very modern picture ni mo ń lò nulẹ̀. Ó fẹ́ kó lè wọlé fún mi. Nonsense. Tó bá fẹ́ gbé fọ́tò ńlá, gbé lọ family house ní kó lọ páàkì ẹ̀ síbẹ̀. Níbo láyé wọ́n rán wọ́n rán wà? Rubbish.
Alájùmọ̀kẹ́, ṣọ́ra yé nínú ilé mi. Ọkùnrin sọ fún mi pé kí n gbé fọ́tò mi kúrò nínú ilé mi. Ṣé mo nílé ṣá? Àbí mo kàn wá drop ara mi sí báyìí
Gbọ́, èmi ò bẹ́ jà ní ìláriwo pa. Ìtẹ́mi sọ fún ẹ ni wípé wọn ò lè kọ́kọ́ máa rí fọ́tò ẹ tó bá ti ń wọnú ilé tèmi. Èmi náà gbọ́dọ̀ máa kọ́ rí. Ó wá lè gbé kúrò ńbẹ̀ yẹn, kó gbé síbí, kó gbé lè, kó gbé wá síbẹ̀ yẹn. Tó o bá ti lè gbé síbí, gbé lọ sí family house yín. Nonsense.
Àwọn ọ̀rọ̀ yìí, àwọn ọkùnrin òṣì tó máa ń kọ́ mi láyà jẹ, ó lè kọ́ mi láyà jẹ. Ikú tó máa ń bí máa ṣe nínú ilé mi. Ó jẹ́jẹ́ ni mo jókòó tó sọ pé fẹ́ fẹ́ mi, èmi kọ́ ni mo fira mi fún ẹ. Èmi kọ́ ni mo fira mi fún ẹ. Nínú ilé yìí, àjọ máa wà nínú ilé yìí ni. Àjọ máa lọ nínú ilé yìí ni.
This my own. Constitution. Bisola Agbaje. Constitution. It is the constitution. Ìwé òfin.
Kí ni gbogbo eléyìí náà? Ah, wọ́n kàn ṣe pàṣàpàṣà, wọ́n ṣe pòṣòpòṣò káàkiri ni. Ah.
Ṣára ẹ yá, ṣé wọn á kè ṣá? Ọ̀rẹ́ mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ń ṣerú, ó kàn fẹ́ràn láti wá máa jókòó tí mi nǹkan máa bá mi ṣeré. Òun náà ní àwọn ọmọ tó dáa, ó dẹ̀ ní ilé tó dáa láyé ẹ̀. Á tún bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Irú rubbish wo nìyẹn? Mi ò rò pé wà òkè.
Mọ́mì Gòkè, ẹ ní bínú, ìyàwó wa ni kò yé ni.
Ó járòbù rádaràda.
Can you just serve us?
This my own.
Mi wọ́n ní àwọn oní tíátà ìṣá. Wọ́n á dẹ̀ ṣe bá dẹ̀ dàbí reality. Wọ́n yìí serious pa. Má dẹ̀ wo fíìmù nígbà má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá wọn sunkún. Ìgbé bó ṣe rí.
Babe.
Ìyá ń bíú. Ìyá oníbejì.
I have some hobby.
Ní sùúrù, ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀?
Àkámọ́ yìí, àlọ́mọ́ ìyàwó mọ́ yìí wọ̀n usual. Àdàbẹ̀ ń pè gèdè bíi pẹ́yẹlé mi ò gbọ́. Mo dẹ̀ gbọ́. Mo gbọ́.
Ẹyẹ ilé mi gan kúkú gbọ́. Títìrì ló ń tìrì. Tí ń bá lọ́mọ yín, ta lẹ ti fẹ́ kí n lọ lọ́mọ?
Àlọ́mọ́ ló ní ìtumọ̀. Òbí kí la tún rí gbọ́ o?
Babe, why are you like this now?
Kí tún ní báyìí?
Ó yẹ kó ti yé yín.
Jókòó sára, mo ti gbọ́. Jókòó sára, jókòó sára. Obìnrin, obìnrin.
Kí ni mo tún ṣe?
Obìnrin, owó. Ilẹ̀kùn tiẹ̀ kò kí ń ró gbà, gbà, gbà láyé àfi mú wá, mú wá, mú wá. Anyway, ṣo ti wo fóònù?
I trust you.
Mo ti ṣe owó yẹn látàárọ̀ tipẹ́ tipẹ́. Mo mọ̀ pé nítorí ẹ̀ ló ṣe wá ń kàtàn mọ́ mi tó ń gbé mọ́ mi tó ń lọ́ mọ́ mi bí ejò ṣèbé.
But babe, 300K lẹ ṣe now.
Kò tó. Lásìkò yìí.
Okay, thank you. Thank you, my love.
Ó wà lára ẹ̀.
God will bless you more.
O ṣáà ti gba 300K tó fẹ́. Èmi náà fẹ́ jẹyán. Mi ò jẹ pando.
Ah, babe, apá òun fẹ́ fi gúnyán náà.
Apá tó fi gbowó yẹn náà ló máa fi gúnyán.
Oya, ẹ má worry. Ẹ kí n lọ dáná fún yín.
Nìṣó ní kitchen. Má ṣe ní ibi tí n bá ti fi iṣu sí ni kó gún o. Kí wọ́n á lọ gún mi lọ́kọ́ rí odó rẹ̀.
This my own. Constitution. Bisola Agbaje. Constitution. It is the constitution. Ìwé òfin ni constitution. Oh yeah, constitution. Ìwé òfin ni constitution. Ah, ah, ah. Constitution. Father must take care of family. Constitution. Family. Constitution. Husband must take care for his wife. Constitution.
Of him wife. Ọmọ gbọ́dọ̀ tọ́jú bàbá. Tọ́jú bàbá. Ọmọ gbọ́dọ̀ tọ́jú màmá ẹ̀. Ha, ha, ha. My brother, follow the constitution. Wife, respect your husband now. Husband too, respect your wife now. Everybody respect yourself. Constitution is a constitution. Constitution, constitution, constitution. Respect is reciprocal. Make you do your right now. Everybody do normal. This man no ní alùbáríkà. Bisola Agbájé bẹ́ẹ̀ ni. Ẹ̀rín ìkà ẹ̀dùn bẹ́ẹ̀. Constitution, ìwé òfin ni constitution. Oh yeah, constitution, ìwé òfin.
Kí ni ìwọ lọ sẹ́nu débẹ̀ láyé tẹ̀kan?
Mo lọ wò bí inú yàrá bẹ́ẹ̀ yẹn á gba ẹ̀mí.
Yọ gbà wá títa ni. O wò mí ṣe mí sí ẹ. Yọ gbà wá títa ni.
Ó pọ̀. Ẹ́
Fi mí lẹ́jọ́. Fi mí lẹ́jọ́.
Gbogbo ẹ̀ ló kún yìí.
Fi mí lẹ́jọ́. Fi mí lẹ́jọ́. Ó máa fún mi lówó. Ọ̀yá jáde tẹ̀sẹ̀ kí mọ́mí ò tó dé.
Ẹ̀yin máa try. Múra sí ṣùgbọ́n. Madam, sit down. See. Take. See, if you want any snacks, you can take it, ṣùgbọ́n. Pẹ̀lú David. When I take home, she will take care of you. Máa tọ́jú ẹ ṣùgbọ́n pẹ̀lú ọkọ mi. Wo, bá mi tọ́jú ọmọ mi o. Kò dẹ̀ jẹ́ ká tí mọ̀ wípé mo wá síbí. David, I love you. Eh?
David, sórí nǹkan kan, orí nǹkan kan, má sọ fún mọ́mí jọ, má ra nǹkan fún ẹ, ṣùgbọ́n àbó má sọ fún mọ́mí o.
This man on. Constitution. Bisola Agbájé. Constitution.
Gòkè! Gòkè! Kí ló máa ń ṣe iná? Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ òde lọ. Ṣé o ní ọ̀kẹ́ mi lẹ́yìn ọ̀run ni?
Màámi, ṣé nǹkan tẹ́ fẹ́ ni?
Nǹkan tí mo fẹ́ nìyẹn, nǹkan tí àwọn bá fẹ́ ni mo fẹ́. Ohun tó yí ẹ, ó pọ̀ ju ìtí ò yí ẹ lọ. Lákọ̀ọ́kọ́ ná, ẹlẹ́fẹ́ wá mú mi. Ẹ fẹ́ fọmọ́lẹ̀. Ta lọ́mọ máa fojú ju ọ́ngbà tẹ́mi bá lọ tán. Ẹlẹ́ẹ̀kejì, nínú ilé ayọ̀ mi pọ̀ sí bọ́n ṣe ń tọ́mọ ń bẹ̀. Ó yàtọ̀ sí bọ́n ṣe máa tọ́mọ ibi tọ́mọdé yìí wà o. Wọ́n wò wọ fúnra rẹ̀ tó jọmọ mi. Àrídùnnú ni ẹ. Kò síbi tó dé tí gbogbo ayé ò gbógo fún mi. Kí ló dé?
Màámi, mo sì gbọ́ tí yín, ẹ má bínú, kò yé mi tẹ́lẹ̀ ni. Àmọ́ gbàtẹ́tẹ̀ ti ṣàlàyé ń sìn, ó ti yé mi. Ṣé nǹkan tí ṣàfẹ́ gangan nìyẹn?
Nǹkan tí mo fẹ́ yẹn, tí ìyàwó ẹ̀dẹ̀ sọ nìyẹn, òun náà lèmi náà fẹ́.
Okay, maybe I should just do what you guys want.
Better.
So ẹ wo, èmi fẹ́ wo news o. Torí gbogbo nǹkan lẹ máa mú ha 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 bí kíni. Ẹ jókòó ká jọ wo news káwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lù wá.
Ó fẹ́ wo news kí n jókòó.
Màámi. Oh.
Ṣó wá lè jó òótọ́ ṣá kí Ọlábọ̀dé kó fúnyàn lóyún sílùú? Ọ̀rọ̀ kan bí ò lè kan á dín kan, jẹ́ kí n bí.
Ọlábọ̀dé.
Kí ló ṣẹlẹ̀? Ní tó fẹ́ jí mílẹ̀ láàrin òru.
Dídí ọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀ wà. Máa sọ tó ń sọ mọ̀ gbọ́n jàre, màá lọ iṣẹ́ látàárọ̀, màá wọlé lálẹ́, màá fẹ́ relax, màá tún jí lọ iṣẹ́ ní 5:30 a.m. Ọ̀rọ̀ wà kí ni? Máa sọ tó ń sọ mọ̀ gbọ́n jàre, má ní.
Wọ́n dídí ọ̀rọ̀ wà.
Mi ò dìde, tó bá fẹ́ sọ kó sọ, tó bá ti sọ kó bá bọ́ lọ sùn sí jàre. Don't stress me.
Wọ́n ti jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, kó ṣe etí ẹlẹ́kọ̀ọ́ fi gbéyàwó ọ̀rọ̀. Wọ́n ló fúnyàn lóyún sílùú yín.
Come again.
Wọ́n ló fúnyàn lóyún sílùú yín.
Ẹ ti bá fúnyàn lóyún, kí ni problem ẹ?
Kí ni tiẹ̀ pẹ̀lú oyún tí mo fún yàn? Mi ìgbéyàwó àlé wá báyìí, mi ò mú ẹ, mi ò mú ẹ lọ́dọ̀ kọ́ lọ́ fi hàn ẹ́. Èèyàn fún yàn lóyún sílùú wọn, kí ni problem tiẹ̀ pẹ̀lú pọ́n fún yàn lóyún? Ní tó bá bá ẹni kó rán, má tójú bọ tí wọ́n gbẹ sí. That's another affair ẹ̀ má kó close sínú ẹ̀. Kí n tiẹ̀ pẹ̀lú yẹn? Tó bá ní tó fẹ́ ṣe kó gbá mi lọ sí jáde.
Ọlábọ̀dé, nǹkan tó dágbálẹ̀ yìí ò nílé wo tó ti bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o. Nǹkan tó dágbálẹ̀ yìí ò nílé wo tó ti bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o. Wọ́n lọ fún ẹ lóyún sínú yín. Òun sọ fún mi pé bá òótọ́ ni o. Báwo ló ṣe kàn mí lóòótọ́? Má bínú. Ṣùgbọ́n nǹkan kan ló máa ṣẹlẹ̀ nínú ilé ìbáyìí. Tá a bá ń fi ₦200 tá a fi ń dín ata tẹ́lẹ̀, á ní fi 2,000 dín ata nínú ilé yìí mọ́. Torí dàbí pé owó wa ti pọ̀. A dẹ̀ ní láti ná bó ṣe wù wá. Ó lè fún ọmọbìnrin wèrè kan tí ọmọ bá ṣe bẹ̀rẹ̀ lóyún síbì kan kó máa náwó tẹ́bí ṣe wàhálà fún.
Ìtí bá ti fi sílẹ̀ fún ẹ tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, fi kún. Two good heads are better than one, olóyìnbó wí, fi kún. If you rub my back, I will rub your back. Very simple. Ní mi lára jọ fún yàn lóyún ṣe wá ní problem tiẹ̀? Wọ́n gbéyàn wálé wá bá ẹni àbá jókòó lé ẹ lórí, àbí wọn ló fẹ́ bá wọn ròyún? Nonsense.
Kí n fi kún. Mo ti gbọ́, kó sí wàhálà. Ok, wọ́n ṣáà ti lóyún ọ̀hún yẹn. Èmi náà máa lóyún tèmi náà lálẹ́ yìí.
Má ní mi lára jọ, fi mí sílẹ̀, fi mí sílẹ̀ jọ, fi mí sílẹ̀ jọ.
O a máa jà ní o, a máa jà ní kí.
Wọ́n.
Ìkà ni ẹ, ìkà ni ẹ, ọkùnrin burúkú ni ẹ, àbírú aláwọ̀ lè báyìí. Ìkà ni ẹ, àgbàyà ni ẹ, àgbàyà ìkà òṣì. Àwọn olóòrùn irú aláwọ̀ lè báyìí. Ìdí gbogbo eléyìí báyìí, ẹ irú aláwọ̀ ni.
Ọ̀rẹ́, ó rí i pé I really enjoy ara wa gan.
Ọlọ́run ọba.
Ah, in fact, party yẹn dùn. Ó dùn, ó ní gbọ́ngbọ́n nínú.
Mọ̀ pé Balikis ó like party láti lè. Kò dẹ̀ kí n pè kẹ́ yìí tó wá sí lọ́wọ́ party. Ṣé mo bẹ́ẹ̀? And tó bá máa kó àwọn èèyàn jáde báyìí, orú aláàjì tó ná dọ́là yẹn.
Ah, in fact, hey, máa yẹn try o, wàláì.
Ká má parọ́.
Máa yẹn try fún gan. Balikis really try gan.
Ó mọ̀ pé Balikis òkè tèkẹ́ yìí sì wá dọ̀rọ̀ party ṣá.
Party yẹn ti dùn.
Ó rálàjì tó ná.
Ah, aláàjì yẹn try. Aláàjì yẹn ti try.
Mi ò tiẹ̀ lè imagine.
Ah, in fact, gbogbo ẹ̀ kàn wà aláàjì yẹn ni. Ah, ọ̀rẹ́, mo bẹ̀ báyìí ṣá.
Dúró, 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 dúró. Bàbá wo nìyẹn?
In fact,
Kí ni ṣọ́ọ̀mù
ọmọ yẹn jẹ́ ṣe ni kí ló lè ṣe báyìí? Ó bó ṣe ya wèrè, ọmọ kékeré ara ẹ̀. Ọmọ kékeré ara ẹ̀, ó ti ya wèrè.
Ṣé o mọ̀ ni?
Ọ̀rẹ́ mi mọ̀ ọ́, ṣé ẹ mọ̀ ni?
Ọmọ táwà kò ṣe Ṣọlá pé.
Táwà.
Táwà.
Táwà kan náà.
Táwà tí ó fàlàjì dàngù.
Yéé! Mo mọ̀ bóyá nígbà tó wà ní kékeré, kí ló wá lè ṣe?
Ọlọ́mọ ẹ̀ka rí ègún ìyá. Ègún ìyá ló jà o. Torí Aláàjì Dango ló rán táwà lọ sí Mẹ́kà tí gbogbo Angelo sẹ́ńgbà yẹn pé táwà ń gbádùn. Nígbà tí táwà máa ṣe pabambarì, táwà bá dé láti Mẹ́kà, táwà bá tẹ̀lé aláràfà lọ.
Àwọn lọ nítorí owó.
Aláràfà torí tó sọ pé òun tẹ̀lé báyìí, ó fi ogun ńláńlá jà. Bó ṣe dá bó nígbà tó dá àwọn ọmọ yẹn lẹ̀ pẹ̀lú ìbínú tí Aláàjì Dango bínú sáwọn ọmọ yẹn, òun ló sọ àwọn ọmọ yẹn dèrò olú. Nowhere to start from. Òun nìyẹn báyìí.
Àwọn bó ṣe ń rìn lọ. Táwà náà wà dá báyìí.
Èmi ló ń bi pé bo ní táwà wà. Orí ọmọ èèyàn báyìí, ó ń béèrè pé bo ní táwà wà. Táwà kan ti kú. Táwà ti kú tipẹ́.
Táwà máa ṣe mí o. So rest in peace.
So nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Sórí ilé ayé, nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé atọkùnrin àtobìnrin kò sí ìtò dáná àwọn méjèèjì. Wọ́n rú táwà tí gbogbo wa ń jealous pé ó ní luck nígbà tí Dango fẹ́ nígbà yẹn lọ́hùn.
Wọ́n nǹkan tó fi sọ fún Dango.
Táwa.
Wọ́n nǹkan tí Táwa jẹ́ kó ṣẹlẹ̀ sí ọmọ ọlọ́mọ tó pè wá sáyé tó yẹ kó gbádùn.
Torí owó.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Torí owó.
Nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó yẹ kéèyàn máa níbẹ̀rù Ọlọ́run. Ní gbogbo nǹkan téèyàn bá ṣe yẹ kó máa níbẹ̀rù Ọlọ́run.
Orí ẹ pé ọ̀rẹ́ mi. Ọ̀pá wa tájọ jókòó sẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́ báyìí. Àwa ládàá bí ẹni tí ò gbọ́ níwájú Táwa. Wọn nǹkan tí Bàlíkìsì ń ṣe lénìí sí nítorí pé Bàlíkìsì lè jókòó.
May her soul rest in perfect peace.
Ó lágbára.
Ó ga o.
Ó lágbára kádàrá tí wọ́n.
Ọ̀rẹ́ já máa lọ.
Já máa lọ tí wọ́n kádàrá tí wọ́n nìyẹn o.
This man on. Constitution. Bisola Agbaje. Constitution. It is a constitution. Ìwé òfin ní constitution. Oh yeah, constitution. Ìwé òfin ní constitution. Ah, ah, ah. Constitution. Father must take care of his family. Constitution. Family. Constitution. Husband must take care for his wife. Constitution. Of his wife. Constitution. Ọmọ gbọ́dọ̀ tọ́jú bàbá. Constitution. Tọ́jú bàbá. Constitution. Ọmọ gbọ́dọ̀ tọ́jú màmá ẹ̀. Constitution. Ha, ha, ha. Constitution. My brother, follow the constitution. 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 Wife, respect your husband now. Constitution. Husband too, respect your wife now. Constitution. Everybody respect yourself. Constitution. Constitution is a constitution. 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 Constitution, constitution, constitution. Constitution. Respect is reciprocal. Constitution. Make you do your right now. Constitution. Everybody do normal. Constitution. This man no ní alubarika. Bisola Agbaje bẹ́ẹ̀ ni. Constitution. Husband too, respect your wife now. Constitution. Everybody respect yourself. Constitution. Constitution is a constitution. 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 Constitution, constitution, constitution. Constitution. Respect is reciprocal. Constitution. Make you do your right now. Constitution. Everybody do normal. Constitution. This man no ní alubarika. Bisola Agbaje bẹ́ẹ̀ ni. Ẹ̀rín ìkà. It is a constitution. Ìwé òfin ní constitution. Oh yeah, constitution. Ìwé òfin ní constitution. Ah, ah, ah. Constitution. Constitution. Constitution.
This man on.
Constitution.
Bàbá, ní orúkọ Jésù, ní ọlá Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run alágbára, kábíyèsí bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín láwọn ènìyàn ológo lórí ìdílé mi, lórí ọkọ mi, lórí mi, lórí àwọn ọmọ mi, lórí business ọkọ mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo ẹbí, lórí ará. Olúwa gbọpẹ́, Olúwa gbẹ̀yìn, Olúwa Ọlọ́run alágbára. Mo jí láàárọ̀ yìí, bí mo ṣe ń lọ, Olúwa máa bá mi lọ. Níbi tí ọkọ mi wà, ọkọ mi Ọlájùwọ̀n, ibi tó bá wà, Olúwa bá mi darapọ̀ mọ́, Olúwa máa bá mi bá lọ. Mo fi Táíwò àti Kẹ́nì yẹn lọ́wọ́. Olúwa Ọlọ́run alágbára, ààbò rẹ tó dájú tó gbòòrò, Olúwa bá mi dà lé wọn lórí. Olúwa ṣaláàbò lórí Táíwò àti Kẹ́nì. Ah, Olúwa alágbára, jẹ́ káwọn ọmọ mi ó débi gíga, jẹ́ kán ṣàṣeyọrí, jẹ́ kán ṣàṣeyege. Mo ti mọjọ́ tí mo bí Táíwò àti Kẹ́nì wọ Ọlọ́run ọba, má ṣe jẹ́ kí n mọjọ́ kú wọn o. Òdòdó mi náà jẹ́ o, Olúwa má ṣe jẹ́ kán rẹ̀rẹ̀ dànù. Aṣọ ìbora mi náà jẹ́, Olúwa má ṣe jẹ́ kán di ìbàjẹ́. Lórúkọ Jésù Kristi, Olúwa bá mi ṣaláàbò lórí wọn. Olúwa jẹ́ kán ṣàṣeyọrí, àánú kò fọhùn, ìlérí àti májẹ̀mú rẹ kó ṣẹ mọ́ wọn lára. Olúwa, mo wá fi Kẹ́nì lé yín lọ́wọ́ ní ìlú òyìnbó tí Kẹ́nì wà, ní ibi tí abroad, ní abroad tó wà. Olúwa Ọlọ́run alágbára, bàbá tó ń ṣe bàbá fọ́mọ aláìní bàbá, Olúwa bá mi ṣe bàbá fún Kẹ́nì. Ó bàbá tó ṣe ìyá fọ́mọ aláìní ìyá, Olúwa bá mi ṣe ìyá fún. Olúwa Ọlọ́run alágbára, má jẹ́ kó rí ibi kó jìjì. Ogun mistake bullet, straight bullet, má jẹ́ kó bá wọ̀ lẹ́dàá mi. Má jẹ́ kí n gbà pọ̀fọ̀ lórí Kẹ́nì àti Táíwò. Má jẹ́ kí n gbà pé ìbànújẹ́ lórí Kẹ́nì àti Táíwò. Olúwa Ọlọ́run alágbára, gbogbo nǹkan táwọn ọmọ mi bá dáwọ́lé, ọ̀hún mímọ́ jẹ́ kó yọrí sí rere. Olúwa jẹ́ kó yọrí sí rere. Ah, Kẹ́ni wà lábúrọ̀dù báyìí, kò sí ìyá ẹ̀ ńbẹ̀, kò sí bàbá ẹ̀ ńbẹ̀, ìkejì ẹ̀ tó jẹ́ Táíwò kò sí ńbẹ̀. Kẹ́ni, lórúkọ Jésù Kristi ni mo pa ní àṣẹ, o kúrò lé láyọ̀ àti àlàáfíà. Máa padà rí ẹ láyọ̀ àti àlàáfíà. Mi ní gbà pé ìbànújẹ́ lórí ẹ, mi ní gbà pé fọ́ lórí ẹ, mi ní sọkún lórí ẹ. Olúwa lágbára o, ẹ̀mí mímọ́ o, gbogbo nǹkan tí a fẹ́ ní rere ní ọkàn wa, Olúwa bá mi ṣe fún, Olúwa ṣe fún wa, kó ṣe fún wa, kó ṣe fún wa. Ìbànújẹ́ kún òṣè, má jẹ́ kó jẹ́ ìdè, má jẹ́.
₦1 million, why now?
Lábọ̀dé.
Yes.
Àwọn wo ló wà níta yẹn? Àwọn kan wọlé láti ta, wọ́n wọlé sí flat wa. Wọ́n kẹrù, wọ́n gbọ́mọ pastor. I don't understand. Wọ́n ṣàn flat wa náà wọ̀ ṣá.
Oh, ṣé mi sọ fún ẹ ni?
Pé?
Ah, and by the way, ṣé mo nǹkan mọ́ ìdá sí explain fún ẹ ni? Èèyàn ń wọnú ilé, ilé mi ni wọ́n wọ̀, òun ṣe business ẹ. Moreover, wàá kàn jí láàárọ̀, kò sí respect, kò sí courtesy, ayátàtẹ̀ ayátàtẹ̀. Ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ ẹ ni? Mi ì lè sọ pé wọ́n wọlé, wọ́n wọlé náà nìyẹn. Tó bá fẹ́ rí ẹ̀mí kó lọ ṣe ní kí ló wá ṣe nílé ilé tó fowó ẹ̀kọ́ àbẹ́yẹ tí mi fi ẹ̀kọ́ tí mo mú ẹ wọ bẹ̀. Nonsense.
Ọlábọ̀dé.
Ọlọ́run má bá mi sọ kótókótó ọ̀rọ̀.
Ní sùúrù, ní sùúrù. Ìsọ̀rọ̀ ní gbèsè ó, ìsúnkù síbẹ̀ ní ìgbésẹ̀ gangan. Ó sọ fún mi pé ilé tí wọ́n fi owó ẹ̀kọ́ ní inú ilé tí èmi jẹ́yàwó níbẹ̀. Ilé mi ni. Jẹ́ ń gbé ẹ débẹ̀ lẹ́ni tí ò bá yẹ pé obìnrin ló nílé, kò kí ń ṣe ọkùnrin ló nílé.
Ó yẹ kó o lọ sáàárín àwọn tó ń wọ uniform, wàá mọ tó ń pè ní 2IC. You can only control the house when I'm not around. Èmi ni mo nílé mi. I have the final say. Wọ́n wọlé, wọ́n wọlé nìyẹn. Ntọ́ fẹ́ wá ṣe inú ilé, lọ bí wọ́n léèrè. Don't ask me question. Ṣé wọ́n ló nílé ni àbó yá mi lówó kọ́lé?
Kú oríire náà. Wàá máa ní èmi ò ní respect, èmi ò ṣe gbá, èmi máa jẹ́ kí n sọ fún ẹ, sórí bó ṣe ń wò mí, èmi àti ẹ, tó bá gba 50 years lọ́wọ́ mi, ìjọ tó bá ti ń ṣí kinní mi wò, ìjọ yẹn gbogbo láti jọ dẹgbẹ́.
Fine. So if that is the case, lo pedigree tiẹ̀ 50-50 yẹn, lọ fi bí wọ́n lè rè tọ́ fẹ́ wá ṣe.
yes,
Àwọn ìyá wa in those days, they give respect to their husband. Kò síwèé mímọ́ tó ní kéèyàn dísò. Ah God, submissive wife. Oh, àwọn ìyá wa kárí náà.
Bàjí ẹ lọ. Báwo ni mo ṣe come across irú ọkùnrin báyìí? Ó kò ti yé mi. Ṣé orí bó ṣe wà yìí? Ó ní nǹkan tó máa ṣe fún ọkùnrin tó jẹ́. Nǹkan tó máa ṣe fún ọkùnrin irú ẹ̀, òun ni mo máa ṣe fún.
Ó pa lára.
Ṣebí kò yẹ, ṣebí kò yẹ, ó máa yé ẹ sí.
Ọ̀rọ̀ náà dùn, yé yé yé, ọ̀rọ̀ náà dùn. Ẹ̀dùn rẹ̀ gbà mí, èmi mo ní lé mi. O ò yá mi lówó kọ́lé. Ìgbà tí mò ń kọ́lé mi lọ́wọ́.
Ó máa yé ẹ.
Ah, oníyẹ̀yẹ́ ẹ̀lẹ́ àmùdá, èmi mo ní lé mi. I have the right to do whatever I like in my house. Kí n tiẹ̀ pẹ̀lú tèmi, kí n sọ fún ẹ pé kí ni nínú ilé tí mo tó yá mi lówó kọ́.
Ẹ kú oríire.
Ẹ kú jókòó.
Madam.
Ẹ kú jókòó.
Ẹ ra mà.
Yes.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ kú oríire náà. Á bá wa kalẹ̀.
Àmín.
Á lọ́wọ́ rí lẹ́yìn.
Àmín.
Ọlọ́run á wò. Ọlọ́run á dá sí fún wa. Okay. Yes.
Ẹ ṣeun madam, ẹ ṣé gan.
Yes.
Ẹ tiẹ̀ gbọ́ náà.
Ẹ kú jókòó. Ẹ kú jókòó.
Ayọ̀ lọ́mọ. Ẹ káàbọ̀.
Ẹ jọ mọ́ ń gbọ́. Ọmọ yẹn níjọ̀gbọ̀n.
Yọlọ́mọ, ojú yín fine o. Ojú yín fine o. Pásítọ̀ ìjọ ẹ bá mi bí tí kan ló kọ àwọn ọmọ.
Ihun tí mo fẹ́ sọ ń sìn nìyẹn o. A ṣẹ̀ṣẹ̀ fọmọ ẹ lórúkọ tó ń sìn ni. Ẹ ti gbàgbé gbogbo ẹ̀. Ó dà. Ẹ ní sùúrù. Àjíbádé, orúkọ bàbá lè gbé síwájú yẹn. Mr. Ajíbádé rèé. Ẹ rà sà. Ọ̀dà, ẹ jẹ́ kí n rán wa létí lẹ́ẹ̀kan sí i. Ẹ tẹ́tí. Orúkọ ọmọ wa, Olúwaṣògo.
Olúwaṣògo.
Olúwa pa mí lẹ́rìn.
Olúwa pa mí lẹ́rìn.
Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́.
Ọmọ Ajíbádé Ọlábọ̀dé.
Ọmọ Ajíbádé Ọlábọ̀dé.
Ẹ jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan sí i. Olúwaṣògo.
Olúwaṣògo.
Olúwa pa mí lẹ́rìn.
Olúwa pa mí lẹ́rìn.
Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́.
Ọmọ Ajíbádé Ọlábọ̀dé.
Ọmọ Ajíbádé Ọlábọ̀dé.
This man on.
Tóbi lọ́ba.
Jùmọ̀kẹ́.
Tóbi lọ́ba.
Jùmọ̀kẹ́.
Olúwa máa ṣe o tójú tuntun ra rí.
Ṣé bí láyé ṣe rí?
Ṣé pàtó lè pàdé ṣá?
Ìwọ náà rí bẹ́ẹ̀.
Ha! Tóbi.
Wow. Kí ló wá ṣe bí?
Wọ́n á rí business associate mi kan bíbá yìí ni. Kí ni hùn?
Ní hotel.
Ah, kí ni ìwọ náà wá ṣe ń bí dẹ̀?
Kó lè mọ̀. Mo ti ń ra hotels. Mo dẹ̀ ń run, oh yes, hotel tó bá ti ń run down, mo máa rà. Èmi máa ń bá wọn run ẹ̀. Mo wá inspect eléyìí kí lẹ̀ wo nǹkan tí mo lè ṣe fún wọn ni.
You must be loaded. Eh? It's okay.
Bẹ́ẹ̀ ni o.
Oh, okay.
So báwo dẹ̀ ni ìgbà máa tún rí ẹ?
Ìgbà wo ṣá? Tóbi.
Tí mo ti rí ẹ lénìí.
Ọ̀gbẹ́ni wo?
Ṣé jẹ́ ìṣàlàyé kankan fún ẹ? Òrùka ló fi sọ́wọ́. Mi ò dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ ṣe nǹkan kan. Mo ń ṣe business, mo ń ṣe business. A lè rán ra lọ́wọ́ náà.
Tóbi.
Yes kẹ́.
Ìrànlọ́wọ́ ṣá.
Ah ah.
O sure?
Ó yẹn ti kọjá.
Ẹ kò sí wàhálà.
Ẹ jẹ́ ń gba nọ́mbà yẹn gbà yẹn.
Tóbi, nọ́mbà mi.
Tá a bá tún fẹ́ ríra, tá a bá fẹ́ sọ̀rọ̀ business, báwo máa ṣe contact ẹ?
Mi ní interest láti fún ẹ nọ́mbà mi, Tóbi. Torí ẹ̀rù ẹ̀ ń bà mí.
Gbàgbé. Ẹ̀rù mi báyìí? Báwo lẹ̀rù mi ṣe bẹ́ẹ̀?
Ẹ̀rù ẹ̀ ń bà mí.
Kí ni mo fẹ́ ṣe fún ẹ? O ṣáà ti ṣe báyìí fún
Ókè, ó yá, gbà kó jẹ́ kí n máa lọ jọ.
Ó bá o, mo ń bọ̀ jọ. Ó yá, ó yá. Mo ń bọ̀ tí a cool down. Ó dẹ̀ kojú wa ń kọ̀wọ̀ gan ju èmi lọ.
Ó, mo ti pẹ́ ń bí.
Okay, màá sọ ẹ̀.
Okay, take care.
Have a lovely day.
And you. Tóbi lọ́ba.
Jùmọ̀kẹ́.
Tóbi ṣá. Oh God.
Ní bí ọ̀rọ̀ ọmọ ṣe jẹ́ níwájú Ọlọ́run, nínú ìwé orin Dáfídì 127 from verse 3, tá bá kà sísàlẹ̀ dé ọwọ́ verse 4 yẹn, ó ní ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Bí ọfà ṣe rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọdé ṣe rí gẹ́lẹ́. Ẹ ìyá ọlọ́mọ, mo kí n kú oríire. Ẹ ṣeun, ẹ kú àlejò àmọ́ mi. God bless you, ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ wò, àwọn daddy náà ti lọ́lọ́run lò fún wa látìgbà tí bàbá yìí ti lọ. Ẹ bá mi dúpẹ́, wọn ò fìgbà kankan.
Ah, Daddy, God bless you, sir. Thank you so very much. We appreciate you.
Yes, sir.
Ẹ ṣé o. Ẹ ṣé. Ẹ jẹ́ kí mi ó èèyàn kì í bá nǹkan.
Ẹ kú jókòó sá.
Ẹ ṣé, bàbá.
Torí àdúró tí wọn gan la ṣe gbé némì wá sí.
Ah. Ẹ wò, ẹ má yọ̀ ní èmi.
Ẹ
Ẹgé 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 short.
Ah. Brother Bọ̀dé. Eléyìí tẹ́mi ṣe ó ti wà ókè.
Pásítọ̀, ẹ má fi wálẹ̀, ẹ
Ẹ bá gé short, ó ti jẹ́ short kan bá mi.
Ẹ kú ìdí sà.
Ẹ ká mọ tí lọ, ẹ ká mọ tí lọ.
Bọ̀nsún ẹ̀ ṣáà dámú òyà wèrè àlàyé dámú ìyá rẹ̀.
Wà sọ̀kọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù.
Ace.
Ẹ calm down.
Àlàyé jẹjẹ onílọ́jọ́ ọ̀dọ́ ojú oríire yín náà.
Calm down.
Wọ́n kí
Àlàyé, ẹ ká mọ tí lọ, kọ́mọ là ń ṣe.
Mi ò kí ń jà ń jọ kìíní.
Ẹ ká mọ tí lọ, ká ṣe kọ́mọ náà ni, kọ́mọ náà là ń ṣe, kọ́mọ là ń ṣe.
Ẹ ní láti máa ní sùúrù.
Kọ́mọ là ń ṣe, kọ́mọ náà là ń ṣe.
Wọn náà ti dàgbà lágbàá ní
Àlàyé, more years, ó ti yé. Àwọn oníbàwọn kúkọ a máa bí wọn ilé sí i, àwọn àmọ́ pa ó ti yé ìgbà mi jẹ́ síbẹ̀ 100 káàdé.
Ìyàwó ẹ̀ mọ̀ pé ẹ̀ lójú sí i.
Fúlẹ̀ bùkọ́. Ẹ ká gbádùn lọ, ẹ gbádùn lọ.
Everybody, ẹ ṣe fàájì lọ, òun kò mọ̀ là ń ṣe léni o.
Mú kọ́ọ̀pù wá, mú kọ́ọ̀pù wá, wọn ṣì máa ń bí.
Ẹgbẹ́ jẹ́ kó yọjú sí ìyàwó ẹ̀ bí àwọn tó ti lọ́ọ́ bá tó wà important ẹ̀.
Ó mà ga o. Kí ló dé tó ń lọ tó ń bọ̀ tó ń ṣe wọn àwọn tí ò tẹ̀lé jókòó pẹ̀lú wa at least?
Èmi ò notice ẹ.
Ọ̀
Ṣé pé ó ṣó nǹkan kan, ó ń ṣe bákan bákan?
Ọ̀pọ̀ ààrẹ ò balẹ̀. Mi mọ nǹkan tó ṣe tí ò lè jókòó tì wá.
Ṣé kò mọ̀ wípé o pè mí wá bí ni, àbí ṣó lérò pé mo
Kò yé ni, ó rò pé ó dá wa ni, kò mọ̀ pé mi ni mo pè ẹ́.
Tínú bá ń bí, kó lọ la ṣúgà.
Cup of tea tiẹ̀ ni.
Tínú ẹ̀ bá korò, kò sí nǹkan tó máa fi mí ṣe.
Àwa kọ́ la kó ba. Ìgbà tó ti wò ó pé àwọn ti bóyá ti gbé ìyáálé òun wá.
Kí tèmi. Ṣé mo ránṣẹ́ ni?
Àrùn gbọ́n ẹ̀ ṣe ọ̀rẹ́.
Ó ṣàṣe ṣoṣoṣo, ṣé mi ò notice?
Òun ló mọ̀.
Àti pásítọ̀ yẹn sọ̀rọ̀ Àsàmàrégè anybody, ọ̀rẹ́ mi.
Àsàmàrégè kò kàn wá, kò kàn wá.
Kí n ti wá.
Kò kàn wá o.
Ṣáwọn ará yàrá yà yàn ṣe.
Àrùn yàrá father fucking everybody.
Ó ṣe ṣe báyìí. Inú ò mọ bóyá ṣe báyìí. Tó ṣe báyìí. Alábòsí, which means tó bá wojú ẹ̀, ó máa alábòsí lójú.
Ó kò wá ní ni.
Inú ẹ̀ ò dùn.
100 ni. 100.
Ṣé mi ti ẹ̀rọ yan?
Kò tiẹ̀ tí gbọ̀bí tó kara bọ̀.
Ẹ máa ń láti tètè fast wọn kó bí o ti fẹ́ràn ọ̀nà mi láì kí n máa drive wọn. Mami.
Mo ló wá dá husband and wife.
Ẹ ti adé. Afẹ́sáré débi kan ní jàre, adé ní láti tètè rush.
Lẹ́ẹ̀ sọ fún mi kí n tètè dé. Anyway, three is a crowd.
Màámi, à ń bọ̀ wá.
Ẹ má pẹ́ o. Okay.
Constitution. Constitution. This man on. Constitution. Bisola Agbaje. Constitution. It is a constitution. Ìwé òfin ní constitution. Oh yeah. Constitution. Ìwé òfin ní constitution. Ah, ah, ah. Constitution. Father must take care of family. Constitution. Family. Constitution. Husband must take care for his wife. Constitution. Of his wife. Constitution. Ọmọ gbọ́dọ̀ tọ́jú bàbá. Constitution. Tọ́jú bàbá. Constitution. Ọmọ gbọ́dọ̀ tọ́jú màmá ẹ̀. Constitution. Ha, ha, ha. Constitution. My brother, follow the constitution. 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 Wife, respect your husband now. Constitution. Husband too, respect your wife now. Constitution. Everybody respect yourself. Constitution. Constitution is a constitution. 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 Constitution, constitution, constitution. Constitution. Respect is reciprocal. Constitution. Make you do your right now. Constitution. Everybody do normal. Constitution. This man no need Alubarika.
Sórí wig the other one yẹn tọmọ yẹn gbé wá yẹn. Kò sí time tí mo lò bá àwọn máa ń bẹ̀rẹ̀. Wọ́n rò pé red made.
Ẹ sọ fún ọkọ tó pẹ́.
Ah, mo like ẹ̀. Every time báyìí, ó máa ń tuntun lójoojúmọ́ ni.
Ṣọ́ọ̀rẹ́. Ah. Eh? Eh. Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn tí mo sọ fún yín yẹn ni.
Orí mi.
Ṣáwọn ni.
Àǹtí, ẹ lè believe pé Gòkè lòun fẹ́ wá gba ọmọ lọ́wọ́ mi. Fine nítòótọ́. Ó sọ fún mi pé òun fẹ́ kí n bímọ fóun ni torí pé òun níyàwó ńlé. Mi ì dẹ̀ fún ní wàhálà and ká má bolè Ọlọ́run mọ́ra, kò kí n tọ́jú mi. But káyíká ti gbọ́ pé òun fẹ́ gba ọmọ lọ́wọ́ mi, ọmọ tí mo ronú ẹ̀ fóṣù 9. Ah! Ah! Àǹtí, no.
Tọwọ́ bọlá, tọwọ́ bọlá, tọwọ́ bọlá, èmi ló mo pè ẹ́.
Àǹtí, ó dàbí pé mẹ́ta lè fi mí.
Wọ́n ní o wá jẹ sàrà ó lọ́jọ́ wọnú. Ṣé po ni wọ́n ní o mú wá ní àbíyọ̀? Ìwọ náà sọ́ọ̀sì onígòkè tọ́jú ẹ̀. Jẹ́ ká gbà pé Ọlọ́run kọ́ ló gòkè fún ẹni. Yes, torí bó ṣe wà yìí, kò sí ọkùnrin kankan tó máa rí ẹ̀sìn tó máa sọ pé òun ò róbìnrin. Ọlọ́run tí ló gòkè fún ẹ̀. Ó ní nǹkan kan tó lè ṣe sí nǹkan tó wà nílẹ̀ yìí.
Ẹ wo, àǹtí, ibi tẹ́ sọ́ọ́dún yẹn ọgbọ́n ni. Torí pé àti ìyá àti bàbá, gbogbo wọn ló ti bára wọn lọ. Tí ò bá ṣọ́rọ̀ ẹ̀yin tẹ́ wá fún mi, báwo ni mo ṣe fẹ́ fi ọwọ́ tí mo bí nínú mi sílẹ̀?
Sórí kò burúburú láyé kó mọ̀ kẹ́nìkan wọn ni. Ẹni tó máa kù yẹn gangan òun la ò mọ̀. A ò dẹ̀ lè bu ẹran ara wa jẹ. Nǹkan tá a lè ṣe fúnra wa náà ni mò ń ṣe fún ẹ yìí. Ṣé ò ń gbọ́ mi? Nǹkan kan tó ṣe tó jẹ́ mistake tí ò dẹ̀ kí ń ṣe mistake, torí pé God send ní Gòkè jẹ́ fún ẹ.
Ibì kan lèèyàn máa ti bẹ̀rẹ̀ láìfẹ́. Ọlọ́run ti fi Gòkè build ẹ nìyẹn. Ṣé o gbọ́ mi? Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé o máa fún Gòkè ní ọmọ ẹ̀, ìwọ dẹ̀ máa start life ẹ afresh.
Àǹtí.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Kó o dẹ̀ má fẹ́ ọkọ lọ́kọ mọ́. Ẹ́ kó o má fẹ́ ọkọ lọ́kọ mọ́ bó ṣe wà yìí, ṣé o fẹ́ ní òun ni? Ṣé mo fẹ́ ní òun ni? Ó mọ̀ pé obìnrin tó bá ti fẹ́ ọkọ lọ́kọ kò lè ní òun títí ẹ̀. Ẹ́ níbi tọ́rọ̀ ìdè yìí, Ọlọ́run ti gbàdúrà ẹ̀, o dẹ̀ máa fún wọn lọ́mọ wọn, o dẹ̀ máa ní òun títí ẹ̀. Bó ṣe máa jẹ́ ni mo sọ fún ẹ. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Yeah, àwọn ni.
Madam, kò mọ̀ ní, ẹ má bínú. Kò mọ̀ pé ẹni tó lẹ́rú ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rú. Bó ṣe wà yìí, kò ní choice. Kò sí nǹkan tó lè ṣe. Ó máa dá ọmọ yẹn padà fún yín. Ṣé ẹ ti gbọ́ mà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Fọláṣadé.
Ṣé ò gbọ́ mi? O ò ní choice. Nǹkan tó máa ṣe nìyẹn. Nǹkan tó máa ṣe nìyẹn.
Is this Fọláṣadé?
Ó máa fún wọn ni o.
Is this why we are here?
Ó máa fún wọn ni.
Why we are here?
Eh?
Nǹkan tó máa ṣe nìyẹn o.
Let's go.
Máa bẹ́ mi ṣe irun mi lọ. Nǹkan tó máa ṣe nìyẹn. Wá máa ṣe irun mi lọ.
Ah! Yeah! Ah! Orí mi o.
This man náà ni. Constitution. Bisola Agbájé. Constitution. It is a constitution. Ìwé òfin ní constitution.
Mọ́mì,
Ọkọ mi.
Ẹ wo, ẹ ṣé, mo dúpẹ́. Ah!
Kí ni wàá ṣe?
Mo dúpẹ́ gan ni, ẹ ṣé gidi gan ni. In fact, mo dúpẹ́ màmí, ẹ ṣé gidi gan ni. Ẹ wo màmí, àgbáyé àdálẹ̀.
Àmín Ọlọ́run.
Ah! Ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́.
Àmín Ọlọ́run.
Iṣẹ́ tẹ́ ẹ ṣe fún alára yín lẹ máa jẹ́ nínú ẹ̀mí gígùn, àlàáfíà àti balẹ̀ ọkàn lẹ máa ti jẹ gbogbo iṣẹ́ yín lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ẹ ṣé gidi ni o, mo dúpẹ́ mà. Ah, ẹ wo màmí, tí ò bá sí tẹ̀yìn, báwo mo yẹ fẹ́ ṣe é? Ọ̀nà wo ni mo máa gbé gbà? Inú ìdùnnú ni mo wà, inú ìdùnnú, ẹ̀kúnrẹ́rẹ́ ìdùnnú pàápàá òun ni mo wà báyìí màmí. Ẹ ṣé, mo dúpẹ́.
Dúpẹ́ fún Ọlọ́run ọba, òun lọ́lọ́pẹ́. Ohun tó ṣe, òun ló gba. Ohun téèyàn bá fọn sínú fèrè, òun ni fèrè máa ń fọn jáde. Kò sí nǹkan téèyàn ṣe tí ò ní gbèrè ẹ̀. Èrè wa ẹ̀, òun ìwọ náà jẹ yìí. Àwọn kan á ní ìyá ọkọ ò dá, ìyá ọkọ ò dá, ìyá ọkọ ò dá. Ẹ béèrè lọ́wọ́ ẹni tó sọ pé ìyá ọkọ ò dá, kí ló ṣe fún ìyá ọkọ tí ìyá ọkọ ò fi dá? Kí ló ṣe fún ìyá ọkọ tí ìyá ọkọ ò fi dá? Tó bá dá sí ìyá ọkọ ẹ, definitely ìyá ọkọ ẹ gbọ́dọ̀ dá sí ẹ. So bọ́rọ̀ ayé ìṣeré nìyẹn o.
Ṣé wà?
Báwo dẹ̀ ni ìwọ àtọkọ ẹ ṣe ti yanjú ọ̀rọ̀ yín?
Ah, tábà yanjú ẹ ni mo ò ní wá máa bá yín kí wá máa dúpẹ́. Ah, gbogbo ẹ ti níyanjú màmí. Ah, ah. Màámi, ibi lẹ wà ni.
Ah, fásitì pé mo wà níbí.
Wọ́n ti wo yàrá yín lókè, mo rí.
Ìyá, báwo ni?
Sísí rúmi kan mi rí ibẹ̀ mọ́ kí wọ́n á wò yín bí.
Mo èmi máa ń gba sẹ́gun bí báyìí tèmi mà ní. Mo dẹ̀ ń play game.
Ẹ sọ pé ẹ fẹ́ rí mi.
Ẹ mo fẹ́ rí ẹ.
Tí mo ṣe tán sí, mo ní kí n yọjú sí yín.
Ẹ ṣé. Báwo ni?
Dáadáa mà.
Ṣé wà dáadáa?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kò sí problem?
Àtọ̀.
Mo ní secret kan tí mo fẹ́ fún ẹ.
Ẹ ṣé kò sí?
Top secret. Kí ni mo pè é?
Secret.
Top secret ni mo sọ.
Top one.
Top one. Sórí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Kí ni mo sọ? Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Secret ẹ̀ ni mo fẹ́ fún ẹ.
Ṣorí nígbà tí bàbá ọkọ ẹ̀ tó wà láyé, ẹ̀ṣà ògbín ará ògbójò, ológbòjò ló lògbín, bá jídé ọmọ aláró ló lẹṣin.
Wow.
Adigun ọkọ Àjọkẹ́, ah, ọ̀run rí ẹ. Nígbà tọkọ mi wà láyé, à ń jà o. Àwọn fámìlì gan wọn ò jókòó parí ìjà fún wa rí.
Wonderful.
Ìwọ náà ní wonderful.
In fact.
Sórí kinní kan wà tí ó yẹ kí àwọn obìnrin ká ní. Èmi ni o, òun ni mo fẹ́ sell fún ẹ. Kò sí bí ọkùnrin bó ṣe lè sọ pé òun ya aṣa tó. Ohun tí mo fẹ́ fún ẹ, tó bá ṣẹlẹ̀ fọkọ ẹ, kọ́ máa kàn án kò. Nǹkan àwọn kan máa ń, wọ́n máa fún ọkọ wọn kò lórí. Sórí orí tí a máa pé sọ́dọ̀ ẹ̀ ni.
Really?
Yes. Lákọ̀ọ́kọ́ ná, obìnrin gbọ́dọ̀ wà romantic. Gbogbo nǹkan kọ́ lóògùn o. Nǹkan tí mo fẹ́ kó yé ẹ nìyẹn. You have to be romantic.
Romantic.
Yes. Sórí nígbà míì tọkọ mi bá fẹ́ jáde báyìí, màá ní, "Adé mi máa ì lọ, adé máa ì lọ o, tètè padà wá o." Ó máa wò yín náà wò mí báyìí. Ó máa ṣá mi kissing straight ni.
Hey!
Ìyẹn number one. Number two, sórí ojú èmi àtojú ọkọ mi kò kúrò lára wa. Ṣó tí n bá fẹ́ bá ọkọ mi sọ̀rọ̀ báyìí, màá máa wo ẹyin ojú ẹ̀ rororororororo báyìí ni. Òun náà máa wò mí. Jẹ́ kí ojú ìwọ àti ọkọ ẹ, ẹyin ojú yín, jẹ́ kó máa pàdé ara wọn. Sórí, ṣó mọ̀ pé tọmọ kékeré tó bá mu ọyàn, ìwọ ọmọ kan tó mu ọyàn tó ń ṣe hàn, ó máa máa mu ọyàn, yóò máa máa wo ojú ìyá ẹ̀ rorororo ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó máa máa mu ọyàn, máa máa wojú ìyá ẹ̀ rorororo ni. Ìyẹn ló ń jẹ́ pé ṣòro ọmọ tó bá mu ọyàn dáadáa, tó ń wojú ìyá ẹ̀ rorororo, lọ ṣàkíyèsí ọmọ yẹn, ó máa fẹ́ràn ìyá ẹ̀ tó jẹ́ pé number one, because ojú yẹn, ojú tí ìyá ẹ̀ fi ń wo yẹn, ó ń control ọmọ yẹn. Tọmọ yẹn bá dàgbà, tó bá fẹ́ máa wu àwọn ìwà pálapàla kan, ó máa máa rí ojú ìyá ẹ̀, ó ṣàdédé kó máa máa rí ojú ìyá ẹ̀, ó máa máa rí ojú ìyá ẹ̀. Ojú yẹn ń control ẹ̀ padà pé ohun tí mo bá fẹ́ ni kò ṣe kí ni kò ṣe fún. Ohun tó bá fẹ́, òun ni ọkọ ẹ máa máa ṣe fún ẹ. Nígbà tí mo wà ní ọ̀dọ́ bíi tiyín, tí mo wà léwe báyìí, sórí ọkọ mi, tí n bá jó lọ síwájú fún báyìí, tó bá dé láti ibi iṣẹ́ báyìí, máa kí sì ni máa fi pàdé ẹ̀ lọ́nà báyìí. Adé ti dé, Adé ti dé, ẹ́ Adé, ìwọ́jú fọ́kọ ẹ rí. Go and practice it. Kó wà romantic. Kọ́kọ́ ẹ tó dé, wẹ̀, tún ara ẹ ṣe, jẹ́ kí perfume máa ṣe lálálálá lára ẹ. Wo ìwọ fúnra rẹ gan, wàá gbà pé kò sí nǹkan tó ń jẹ́ oògùn, ìwà lẹ́wà, wàá fìwà kún. Ọkọ ẹ máa máa fẹ́ sí ẹ ní gbogbo ìgbà ni. Kò síbi tó bá lọ, tó bá jáde lọ báyìí, ó máa máa rántí ẹ ni. Ok, ṣé o fẹ́ fún ajá lóúnjẹ wá yẹ gba? Ṣájá yẹn máa jẹun, àbó máa sá sẹ́yìn?
Ó máa sá ni.
Bọ́rọ̀ ọkùnrin àtobìnrin ṣe rí nìyẹn o. You have to be romantic. So nǹkan tí secret tí mo fẹ́ fún ẹ nìyẹn. Go and try it. Wàá mọ̀ pé rere lọ́lọ́run ọba.
Ah, màámi.
This man on. Constitution. Bisola Agbaje.
Ọlájùmọ̀kẹ́, nǹkan yà mí lẹ́nu o. Dúró tẹ̀ ṣàlàyé fún mi. Torí ó dàbí ẹni pé bí ẹni pé àti ẹ̀fìlà wa lẹ̀ rárá. Torí bí ẹni pé bí mo ṣe filẹ̀ ní ìgbà yẹn náà mo tún ṣe bàbá yìí. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọn ò débẹ̀ rárá ni? Ṣé bóun fòrùka hàn mí lọ́jọ́ yẹn pé ilé ọkọ ló wà? Kí ló ṣẹlẹ̀?
Tóbilọ́ba, Tóbilọ́ba.
Ọlájùmọ̀kẹ́.
Má parọ́ fún
Ṣé ìwọ ń parọ́ fúnra ẹ̀?
Tóbi, nǹkan ẹyọ kan tí mo fẹ́ lọ́wọ́ ẹ̀ ni pé kó má parọ́ fún mi.
Ṣé o mọ̀ pé mi ò kí ń parọ́ láti ilẹ̀? Àwọn tọ́jú ara ẹ̀, tọ́jú ara ẹ̀. Ẹ jẹ́ ń sáré lọ, màá dẹ̀ máa pè ẹ́. Ṣé o ti yé ẹ? Ẹ́?
Kò sí wàhálà, a máa sọ̀rọ̀. Títóbi.
Ọlá mi.
Títóbi.
Constitution. This my own. Constitution. Bisola Agbaje. Constitution. It is in constitution.
Ọlábọ̀dé. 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 A ní láti sọ̀rọ̀.
After one. Ọgbà.
Sórí ibi tí ọ̀rọ̀ wa dé, àwa méjèèjì láti dàgbà la mature, a dẹ̀ mọ nǹkan tá a jọ fẹ́ fúnra wa. Ọ̀rọ̀ yẹn ó ti sú mi, ó ti fẹ́ máa fún mi ní mental disorder, mi ò wá òkè mọ́ rárá. Nǹkan tí mo máa wò pé ó máa pè wá káwa méjèèjì ṣe ń sìn ní ká separate.
Look, look, look. Ìyẹn ni mi fẹ́ ká mú sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí rárá. The issue of separation. Tí èèyàn bá ń ṣe anything láyé, challenges máa ń wà. The moment you overcome challenges, you will now find yourself at the peak. So forget about it. N tó ń ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? We are living together. Kí ló I don't mean ìrí tó ń ṣẹlẹ̀. I don't know. I don't understand.
Ó sọ pé ó ní kí ló ń ṣẹlẹ̀?
Mi ò rí tó ń ṣẹlẹ̀.
O ò ní láti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ èmi ló yé. Nínú ilé mi oríṣiríṣi mi ò mi I don't feel at home here. One, kò sí nǹkan tí mo mọ̀ gbé nínú ilé. Tí n bá gbàgbọ́, tí n bá ṣe lè, tí n bá ṣe tọ̀hún, wàhálà ní gbogbo ẹ̀ result sí. Wo, ṣé kí n má parọ́ fún ẹ, agbára mi ò gbé mọ́. Nǹkan tí mo rò pa lè ṣe òun ni pé ká separate.
No, my dear, sórí ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. We have different backgrounds. From time you with time you adapt. Ṣé wọ́n ti bẹ́ẹ̀ kó ọjà ẹ wá? Oh, down. Where is your phone? Bro, fi phone ẹ sí. Oh, down. Lọ check balance ẹ o.
2 million kí wàá ló kọ́ wa.
N tó kọ́ wa ni pé tó bá yá kó sọ pé wọ́n fẹ́ràn ẹ. Sure, àwa máa ṣe tiwa fọ́lọ́run.
Ọlájùmọ̀kẹ́ rẹ̀ báyìí báyìí báyìí. Ibi tí mo wà, ìkan láwọn hotels tí mo manage tí mo ṣe ẹni. The last one. Kí ló ṣe? O like hotel tí mo lò the last time. Ẹ ìkan náà àwọn tí mo rà Tí mo ṣe ń manage, tí mò ń túṣe up ni. But that's not a problem. But kò sí problem. Tó bá insist pé ò wá, ṣé wọ́n ní ìta lè lọ? Ètò mọ̀ 100K kò ń ṣe owó náà, yẹn kéré. Ok, já ṣe báyìí. Send account ẹ sí mi, màá send 150 sí ẹ, and then wàá fi 50 ṣe owó epo. Book yàrá lẹ̀, send address sí mi, màá wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sìn. Jẹ́ mú kí mọ́tò.
Àǹtí, ẹ kalẹ́ mà.
Báwo ni ṣe wà? Fake life. Ìkúnlẹ̀ kì í ṣe wà. Sórí mi ò gbà tí ẹ wá bí.
Bọ̀ sáà kò máa yọ sá.
Má tọrọ ẹ gbà. Ètò bá dé nìyẹn, bá mi pẹ́ sister. Ṣé wọ́n wà ní ṣá?
Wọ́n wà ní, wọ́n wà ní mà.
Bá mi pè wọ́n. Kí lélẹ̀? Ah! Ojú sister bọ́ pẹ̀lú kan tó di sẹ́yìn.
Owó Bọ́lá.
Ayé yóò ní bàjẹ́. Ọmọ ara yóò ní pọnmi sí yín lẹ́kọ̀ọ́. Sister wo, mọ́mí mi nìyí. I God bless you.
Owó Bọ́lá kò tó yẹn.
Sister, ṣé rí tọ́lọ́ máa ṣe rere fún yàn. Àwa aláìmoore bíi ti tèmi tọwọ́ bọ́lá báyìí. Àwa ló ń ṣe bí ni o. Ah! Nǹkan ti change. Allowance mi ti double. Ah! Ayé dùn.
Tọwọ́ Bọ́lá. Oyè ò lè yẹ kádàrá. Bá a bá ṣe wáyé páàrí, òun là ń rí. Mo dẹ̀ rò pé ó ti kọ́ ọgbọ́n kan àbí méjì nínú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ kọjá.
Ṣe rí, ó yẹ ká tiẹ̀ lọ sí church fún yín gan ni kẹ́ ẹ di pastor. Kó tẹ bá ní church, ẹ máa rí ìrànbọ̀ o. Ah, ẹ wo ẹ ṣe wọ ẹbí kan máa ṣí ṣọ́ọ̀bù fún yín, ẹ máa jẹun ọmọ.
Àmín o.
Ẹ máa jẹun ọmọ látọwọ́ mi, tọ́lọ́mọ yín ni mo jẹ́. Ẹ ti kọ́ mi dáadáa.
Àmín o, tọwọ́ bọ́lá. Ṣé o ti rí ilé ayé yìí ó kéré gan bọ́ níbi tí ọ̀rọ̀ yìí wá dé yìí, nǹkan ẹyọ kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀, mo lè máa fẹ́ kó fún mi, tọwọ́ bọ́lá, jọ torí Ọlọ́run. Ṣé o rí obìnrin tí ò bá ní adé lórí kò ì tí ì pé o. Ọlọ́run ti bo àṣírí ẹ̀, Ọlọ́run ti gbọ́ tiẹ̀. Nǹkan ṣoṣo, nǹkan ẹyọ kan ṣoṣo tó máa fún mi báyìí ni pé kó wá adé orí.
But aunty, how do I go about it? Báwo ni mo ṣe fẹ́ ṣe?
Ṣọkùnrin ò kì í pè ẹ́.
Ṣé ní gbogbo ọkùnrin tó wà ń tà sí ó ti ga ní wọn?
Ok, ṣé o mọ tó máa ṣe? Fúnra ẹ sínú àdúrà, ìyanu á ṣẹlẹ̀. Torí obìnrin tí ò bá ládé lórí, ṣé kí n má parọ́ fún ẹ, kò pé rárá.
Wà ṣé mo pé gbogbo wọn sì gold digger ló pọ̀ jù.
Jẹ́ n sọ kankan fún ẹ, o ní point. Kò jẹ́ n sọ kankan fún ẹ. Ṣé orí kò ṣe gbogbo ọkùnrin tó wá sí ìwé èèyàn nígbà téèyàn nídìí help òun ni angel. Bọ́ nínú ayé, èèyàn máa ń ta tẹ́tẹ́, ó máa ń jẹ, because ayé tó ń wò yìí fúnra ẹ̀ tẹ́tẹ́ ni. Ìwọ ta, ó jẹ, ẹlòmíì á ta, á lose. Èyí tó wá fi jẹ yẹn ló máa fi yára ẹ ní brain. Brain tó fẹ́ yára ẹ nísìn, bí mo ṣe ń sọ lọ fún ẹ pé kò kí ń ṣe gbogbo ọkùnrin tó bá wá sí ìwé èèyàn ní time téèyàn nídìí ọkùnrin ló wá fún ìrànlọ́wọ́. Kò pé rárá. Inú Ọlọ́run ò dùn sí kí obìnrin kó má fira ẹ̀ sí abẹ́ ọkùnrin kan.
Ẹ wo bí tẹ̀ tí ẹ sọ ti gan ti yé mi. Gbogbo bí bá ṣe ń bá mi sọ sí i, a ní mo ti ṣí etí inú mi, mo fẹ́ máa gbọ́ yín. Torí ẹ̀yin, ah, ẹ̀yin oníyìn o. God bless you.
Agbára Ọlọ́run, gbogbo eléyìí tọ́lọ́run ti ṣe fún èyí, bí èṣù ṣe lè gbọ́n tó, kò ní ráyè fọwọ́ bàjẹ́ kù.
Àmín o.
Ó ṣé, thank you so much. Ó ṣé gan ni.
Ìyábọ̀, ṣé o ní tó fẹ́ bá wa dá sí ni?
Ẹ̀rí tó bá mi sọ bá mi àmì.
Àtẹnu. Ọlọ́run ló ṣe máa jẹ́ lágbára Ọlọ́run, gbogbo tọ́lọ́run ti ṣe fẹ́ mú ẹ sọ, èṣù onífọwọ́bàjẹ́ kàn.